Ọmọ ìyá ṣègbè. Àjẹgbé. Ọmọ ìyá ṣègbè. Ẹni tó bá kó lè mọ̀ pé iná ń jó ògiri òsánì. Ẹni tó bá kó lè mọ̀ pé iná ń jó ògiri òsánì.
Tó wá gbé kinní kò sáà fún un.
Wọ́n mánéjì rẹ̀ ní àlẹ́ fún ọmọ ṣẹ́rẹ́ wọ́ lọ́wọ́ mẹ́bẹ̀ yẹn o.
Ó dáná tó bá sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ kan tí ń kọ mí lóminú. Fọláṣadé ọ̀rẹ́ mi, àṣé alágbára mọ́ ṣubú.
Ṣé ìwọ ò mọ̀ wípé bí erin ṣe tóbi tó nínú igbó, erin náà mọ̀ ṣubú?
Iṣẹ́ Olúwa náà. Ọ̀rọ̀ yá àṣẹgbẹ́ tó kú nínú ìlú wa yìí, ìṣe bẹ́ẹ̀ ni pé ó fẹ́ gbà rẹ sọ́wọ́ mi dànù, ẹ̀rù sì ń bà mí.
Ní kíni ó jẹ́ gbèrèsè ọwọ́ rẹ̀ dání dáadáa kó mọ́ jò dànù, nítorí ẹni tí Ọlọ́run ò lè mú kò tí ì dá o.
Inú yín wá ń dùn àbí?
Jìgàn.
Mo bí yín ni inú yín wá ń dùn.
Ẹ dákun, a sọ̀rọ̀ yá yín.
Bẹ́ẹ̀ ni, a sọ rárá.
Èmi ò lẹ́ sọ̀rọ̀ ìyá mi láì dáa. Bẹ́ẹ̀ bá sì wá torí wípé àṣegbé kú, ìyé mi àjẹgbé lẹ́sìn wá sọ̀rọ̀ rẹ̀ láì dáa, á jẹ́ pé gbàgbé ṣe yín nù. Nítorí wípé àṣegbé òkú níwọ̀nba àgbà tèmi ọmọ rẹ̀ àjẹgbé ń bẹ láyé. Ìyá àjẹ́ kú, ìyá àjẹ́ kú, ìyá àjẹ́ tó kú tẹ̀ ń yọ̀, ẹ gbàgbé pọ́mọ tó fi sílẹ̀ gan lè pani jẹ́.
Ẹ má bínú.
Ẹ ó dáa, bó bá wá jẹ́ bẹ́ẹ̀, mo níṣẹ́ kan tí mo fẹ́ ràn yín.
Á jẹ.
Ẹ ó dáa báwọn. Iṣẹ́ ẹ̀dá kankan ni o. Ẹ wà á dìde báyìí, ẹ lọ gbogbo ibi tẹ́ ẹ bá léwé tẹ́ ẹ légbòde nù ìlú yìí. Ẹ lọ sọ fún wọn náà wípé àṣegbé ti kú òye mi àjẹgbé, mo sì fẹ́ kó wá bá mi kẹ́dùn rẹ̀ ní kíákíá. Àfíà.
Ẹ dákun, ṣé ẹ pé gbogbo ará ilé wa lè kí n kọ́ wá ní àbí báwo la ṣe fẹ́ kọ́ pọ̀ tó?
Sétí rẹ dì ní. Mo ní gbogbo bí o bá léwé tó o légbòde, ìyún túmọ̀ sí pé gbogbo mọ̀lẹ́bí rẹ pátá. Mo fẹ́ rí.
Yéè, jìgàn.
Ọ̀dà bàbá.
Ará òkè ọ̀la.
Ó ti di ṣíṣe.
Àfíà, àfíà.
Ojú ló ti gbọ́ tí.
Àná ń ká sí i.
Tigbó tijù. Igbó ń jẹ́ ijù mi tìtì. Mo mọ̀ wípé igbó ń jẹ́ ijù mi tìtì. N tó jẹ́ kí n pè pàdé sóríta yìí nítorí àjẹgbé ọmọ àṣegbé ni o. Tẹ́ ẹ bá rántí ńgbà tí ìyá rẹ̀ náà ń bẹ láyé, ó ní n tó fojú wa rí o.
Ó di tó tó bá tó tó ohun àfàdéfẹ̀ ni o.
Bẹ́ẹ̀ni.
Ó di tó tó bá tó tó ọmọ òkú ayé. Ibi tó mọ̀ mí ẹ̀yẹ bẹ̀ ń dárò wa. Gèrègbè lórúkọ méjì àgbè yìí jẹ́. Ọlọ́gbà yìí wọ̀dà. Olóríta yìí wọ̀dà. Ìbá kùtùkùtù àwọ̀ òwúrọ̀.
Ìbà.
Ìbà gọrígọrí àwo ọ̀sán gangan. Ìbà kùkù ṣùwì àwo ọ̀gànjọ́. Ìbà sáká àwo olú ọyẹ́. Ìbà gìrìmúlẹ̀ àwo òde Ìjẹ̀ṣà. Ìbọ̀nàbọ̀nà lè onífàgùrẹ̀. Ìbà jagunmalè akáwọjọ ọ̀run. Ìbà alájàntí èlé aweri ọ̀tá. Ìbà girigiri wọ, ìbà girigiri wọ, ìbà rògbòǹdù tọpẹjọ ọ̀rọ̀ yàn wáyé. Ẹ jẹ́ kábọ̀ yóò fi kábọ̀ yóò dà.
Àṣẹ.
Kó dòde ọ̀run gbúre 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 gbúre.
Àṣẹ.
Àpètùtù ọ̀la ó yá.
Ọ̀sọ́pẹ́ gẹrígẹrí abámákí kùtùkùtù ọba Èjìgbò.
Bẹ́ẹ̀ni.
Adáwọ́dẹrẹ awo mójúbíò. Ọba kí ala òrìṣà o. Ìwọ láwọ òde dùgbẹ̀. Ọmọyìnmí ọmọyìnmí ńlá pààrọ̀ kélòkò. Bàbá ilé yìí níjù. Ariwo ẹkún atage. Aláyé ló ní aráyé gbé. Àwọn ọ̀mọ̀ràn ilẹ̀ ló ní apẹ́ lórí erùpẹ̀lẹ̀. Eruku òde.
Ẹ̀ǹdẹ̀.
Gbòǹgbò òde. Ó di dandan kí wọ́n gùn wá lóde lò. Ọ̀yá gbélé.
Èèwọ̀, ẹ gbọ́dọ̀ gbé kalẹ̀, ẹ gbọ́dọ̀ gbélẹ̀. Kò gbọ́dọ̀ kanlẹ̀.
Tánu ohun obìnrin mọ̀ ń gbọ̀hún. Ìwọ ta ni?
Èmi àṣegbè ló kọ mi, èdè òbúrò ni mí, ọmọ ẹkùn ààyè, èmi lọ máa jíjáwé gbogbo sọ ló kọ. Ẹni tá a mọ̀ lọ́sàn-án ìgbéná wojú ẹ̀ lọ́gànjọ́ òru, èmi ni.
Àṣegbè kan náà.
Kí ni tó fẹ́?
Ẹ má gbé kalẹ̀ ni mo sọ fún yín o. Ẹ̀yin fẹ́ ẹ fẹ́ gbẹ́bọ, ẹ fẹ́ gbé tutù láì fi tèmi àṣegbé abẹ ní ọmọ odù táì bínú dá ṣe. Ẹ wá lérò pé bọ̀ wọn ò fìn, kò ní fìn, kò ní dà. Ẹ má yọra yín lẹ́nu o. Bẹ́ẹ̀ bá fẹ́ gbèkuru jẹ lẹ́wọ́ ẹbọra, ẹ tètè padà bí ẹ ti ń bọ̀.
Lórí ìta tó fẹ́ ṣe iná.
Lélẹ́yìí.
Ṣé lórí ìta yìí? Lórí ìta tá a ṣẹ̀ṣẹ̀ mọ́
Mọ́ di wa lọ́wọ́.
Kábọ̀ gbé.
Orí yín ò dáa.
Àbí ìwọ ó gbìyànjú rẹ̀ wò.
Ẹni tá a mọ̀ lánàá kó tó dé ni ọ̀sàgbọ̀n ti ń wí.
Ẹ mi rò pé kò fẹ́ gbà látọ̀.
Ẹbí wọn bá gbà lẹ́jà lọ́lẹ̀ bòmí.
A tún wá gbé tutù padà.
Ẹjẹ́ lọ ṣé bí nìkan ni.
Ṣé wàá mọ̀ síbẹ̀?
Ẹjẹ́ gbé lọ dígí tí bí ká lọ rèé gbé bẹ́ẹ̀.
Àgbà báyìí a lè gbé padà bọ̀.
Báyìí ni àgbà. Bóyá ká lọ báyìí. Ẹ̀já lọ báyìí. Ìwọ náà ni ó síwájú.
Èmi náà ní kí tún síwájú.
Nìṣó. Dákùnrin ńlẹ̀ oje kò gbọ́dọ̀ pẹ́.
Ọ̀lẹ́mẹ̀rọ̀ ọjà ẹ̀yin ṣe sá, ẹ̀yin ìbádúró. Ẹ ní kí ni láó ṣe ilá ṣe bẹ́ẹ̀ ilá kó. Ẹ̀yin ní kí ni kò ṣe ìkan ṣe bẹ́ẹ̀ ọwọ́ ẹ̀wù ẹ̀jẹ̀. Ẹ ní kí làgbáǹrere ó ṣe àgbáǹrere ṣe bẹ́ẹ̀ ọyọ̀wò lórí sanransan. Ẹ wá ní kí lèmi ó ṣe. Ẹni bá ní kí là á ṣe là á ṣe hàn. Ẹ gbìyànjú ẹ tún tẹ́bọ̀ ń gbé. Bẹ́ẹ̀ bá san pa táǹkù ẹ̀ tó kù ọyọ̀jú. Ẹ tún tún gbé bẹ́ẹ̀ bá tó. Orí yín ọ̀dà. Ẹ jẹ́ sọ́run ayọ̀ òjò.
Ó gbọ́ ò ní kú mọ́, wọn ní rọ́ ní jẹ́ bẹ́ẹ̀.
Ẹ ǹlẹ́ o.
Ẹ ra yà. Ẹ ǹlẹ́.
Ṣé dáadáa ni?
Àdúpẹ́.
Ẹ kújọ́ mẹ́ta o.
Àwa nù.
Gbogbo ilé ń kọ́ o.
Àdúpẹ́.
Kà sọ̀rọ̀ mọ́mọ́ rí ọ.
Ẹ ẹ̀yin mo wá rí.
Sí ò sí o.
Ìyá wa, mo mọ̀ pé yóò ṣe yín ní kàyéfì.
Bẹ́ẹ̀ni.
N tí mo wá rí yín fún nítorí agbe tí ń sunkún kánú gbó kágbé má bàa sunkún kánú gbó mọ́ ni. Kálukò tí ń sunkún kájù ó má bàa sunkún kájù mọ́ kí gbogbo ẹgbẹ́ ẹyẹ ó lè rí mú mínú oko. Ẹ rí ẹ mọ̀ pé mi súnmọ́ yín dáadáa náà àwọn awo tí wọ́n ń bẹ ńlẹ̀ yìí. Kinní kan ní wá ń ṣẹlẹ̀ ní ọ̀dẹ̀ wa. Àwọn ibi tá a mọ̀ ń gbé tutù lọ tẹ́lẹ̀ tó ṣe pé bàbá gbé tutù débẹ̀ lọ́wọ́ kan ètùtù wọn ti lọ. Bàbá ṣáájò lọ́wọ́ kan yóò ti dáhùn. Ló di pé bàbá gbé tutù lọ́bẹ̀ ètùtù bá ti gbé lọ́bẹ̀ làábà bí n bá ṣáájò fún wọn ájò wọn ò ní dáhùn bẹ́ẹ̀. Mo wá wò pé kinní yìí rí báyìí tẹ́lẹ̀ ó ń láti jẹ́ wípé ejò lọ́wọ́ nínú. Ńgbà mo wá ta tí mo tọ̀ mo rí pé ẹ̀yin ló yẹ kí n wá rí. Ẹ dákun ìyá mi, mo wá ṣe ètò kinní kékeré yìí pé kí n fún yín kí yóò ti yẹ yín náà, yóò ti yé yín.
Kò lè jẹ́ ẹ̀ bẹ́ẹ̀ ni. Ẹ dákun dúró náà o. Ṣé ńgbà tó wá gbé tutù tó gbé gbogbo ẹ̀ tí ò jẹ́ tí ò rí bó ṣe yẹ kó rí mọ́ òun, ọwọ́ wa lọ wà bọ̀ ọwọ́ mi lọ bá ń bẹ̀.
Tó ṣẹlẹ̀ ni pé ńgbà tí èmi bi àwọn onílẹ̀ léèrè ọ̀sá méjì ó du ẹlẹ́yẹ ńlọ́jáde mẹ́. Ẹ má bínú, mo wá táwò mo rí i pé ẹ̀yin ló yẹ kí n wá rí. Ẹ má bínú.
Èmi lọ́wọ́ ayọ̀ wá rí ló ṣe wá rí mi.
Mo ṣe ètò ẹ̀bùn yín wá pé ó yẹ kémi náà kí n.
Lè tún ọmọlúwàbí mi ṣe.
Ẹ gbà mí. Ọgbẹ́bùn wá fún èmi àṣegbé torí pé ó ṣe tutù ètùtù ọgbà. Ọ̀dà kò burú o, mọ gbẹ́bùn rẹ lọ o, èmi ò fẹ́ bùn rẹ o, mo ti yọ̀ǹda fún ọ. Èrè mọ̀ ṣe mẹ́bọ̀ ń ṣe kò sì jẹ́ múra sí i, bá bá gbìyànjú ìgbìyànjú rẹ ni òtó, bá bá gbìyànjú sí dáadáa ó rí i pé yóò máa jẹ́.
Àìmú ṣe bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé mi ń súnmọ́ yín tí mo sì mọ̀ yín dáadáa, mo sì mórí kì yín náà lẹ́nà tó bá mórí kì yín ẹ̀ náà ní bàjá. Ṣé bẹ́ẹ̀ yẹn lọ́mọ alákéterí pé ọmọ aláwòrí jíyọ, ọmọ náà wẹ́rẹ́wẹ́rẹ́ tí ń tajó ni níjù, bí iná bá búrẹ́kẹ́ tán níjù, ọmọ níjù yín ò gbọ́dọ̀ sojú, tọ́dọ̀ wẹ́ náà ò ní sojú. Ẹ dákun ìyá mi.
Alẹ́ bí oṣù dúró ná, sọ mọ̀ pé awo tó bá lóun gbójú gbóyà tó lóun dáńtọ̀ ń darò lójú, ọwọ́ akọ̀ ò fi tèmi àṣegbèsè. Èmi àṣegbé, mo ṣègbé mo ṣe pamọ́, àṣegbé kan ò sí àṣepamọ́ lọ́wọ́ à. Béèyàn bá lówùú òtẹ́rù ètí ó fi tanná nú ẹ̀ ló mú. Pákúrú làkúrú ní mí, ọ̀la kurukuru jagun, òòṣà tí gbénú atẹ́gùn jóyàn wà ìwé wúrẹ́ mi sojú bẹ́lẹ́kẹ́ ọjà lé dẹ́ngẹ́ mi tutù lẹ́yìn ògbóná nú èmi àtìdé aláṣejù bomi gbóná ni. Mọ́ gbé lọ, wọn fẹ́.
Ìyá àṣegbé.
Mọ̀dọ́ ló mọ́ fìyà kún sẹ́, mo láṣegbé ni ó pè mí.
Ẹ dáhùn.
Àyè ti jẹ ebó kọ mi ni.
Àṣegbé. Àṣegbé.
Mọ jí ọ gbèjé gbẹjọ gbẹ̀rìndínlógún.
Mo mọ̀ pé ẹ dáhùn, àmọ́ ẹ dákun, àbí bóyá owó ọ̀rọ̀ tí mo gbé ẹ̀bùn yẹn wá, n ó gbé wá lọ́jọ́rọ̀ o.
Dákun dúró ná, ṣé n ò fẹ́ tọ́ rí un ọmọ pọ́sàgbà mo bùn ọ bọ́ba ya ọ̀tọ̀ ń relé kó kílé o.
Ìyá wa. Mo ti ṣoògùn lò, ǹjẹ́ mo ṣoògùn lò báyìí? Ìyá ìbá kankan síyàn lọ́wọ́ bí ìgbà téèyàn dáràn ni, ta ni wọ́n wà gbé kinní fún?
Òótọ́ ni ohun tí Lisa sọ o. Ọ̀ka bímọ sílẹ̀ ó bóró.
Bẹ́ẹ̀ni.
Àkéèké bímọ sílẹ̀ ó bí yọnu.
Ìjọ̀gbọ̀n ló bí.
Àgékò ejò rèé o, kankan kan ní yọnu lẹ́nu. Bá a bá tètè wá nǹkan ṣe sí i, àfàìmọ̀ kí tiẹ̀ má lè ju tìyá rẹ̀ lọ.
Ntẹ́mi ń wínú. Àpètùtù nífẹ̀ẹ́. Ọ̀rọ̀ balẹ̀ ó dìtàn, èwo ni ṣíṣe?
Ẹ̀yin awo.
Àwo oúnjẹ.
Ebe mi wí ń jọ́ kìíní àná.
Sáwò.
Mo wí nígbà tí ìyá rẹ̀ kú, tí wọ́n ń jó tí wọ́n ń yọ̀. Mo ní ìyá àjẹ́kú ńlẹ̀ ń jó, lẹ́kọ́lù lẹ́kọ́ fún, lẹ́kálágogo, ẹ̀ ń dáná ẹ̀ ń yọ̀. Ṣé ẹ ti gbàgbé igbá ẹlẹ́yẹ tí ń bẹ lókè àjà ni?
Ògbó àtọ́ ẹ̀ ń bẹ.
Wọ́n lọ́ka bímọ lè òbóró.
Bẹ́ẹ̀ ni o.
Àgékù ejò rèé, ó ti ń ṣòro bí agbọ́n. Wọ́n sì lẹ́nu báyìí, tọ́ka igi kígi tọ́ka bá ti fẹnu sọ báyìí, igi ọ̀wọ́n gbẹ̀kú ni.
Bẹ́ẹ̀ ni o.
Ẹranko kẹ́ranko tọ́ka bá ti fẹnu tiẹ̀ sọ yọ gbẹ̀kú ni.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ wọ ẹ̀yin èèyàn mi.
Ẹ ṣáwò.
Kọ́mọ́ dàbí pé mo yánu ni, èmi ti fẹ́ pè yín tipẹ́.
Ẹ ṣáwò.
Mo fẹ́ pè yín ṣàkíyèsí ọ̀rọ̀ yìí ní í sọ.
pé
Ẹ jẹ́ á tètè wá nǹkan ṣe sí i. Bí bẹ́ẹ̀ kọ́, dùgbẹ̀dùgbẹ̀ rẹ o. Bí ti ṣe ń mì lókè yìí, bọ́bá ilé jábọ́, yóò mọ tabara lé, yóò mọ tabara oko. Kọ́dà ẹni tí ọ̀rà yóò mọ sànbẹ̀.
Apẹ̀tùtù ọ̀la.
Wọ́n ń jáyé.
Sórí tẹ́lẹ̀ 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 rí obìnrin ò mórè, ayé rẹ̀ ò sì mòrò, bóyá òkú rẹ̀ mòrò, n ò lè sọ ló dáfẹ́ lẹ́sẹ̀ kòkò ọgbẹ́ rẹ̀ tí ń fojoojúmọ́ wá tí ọ̀sọ́nu kiri. Àmọ́ lórí tata adé yìí, tó bá kọ̀ lógì, àfọ̀díkọ̀rọ̀. N tẹ́mi fẹ́ sọ fún yín rèé, kinní kan ń bẹ ní Sakoto àgbà afẹ́mi. Ẹ wo, ẹ súnmọ́ mi ní. Àmọ́ síbẹ̀.
A jẹ́ wípé kó ní dúdú ọ̀tá dúdú, kó ní pupa ọ̀tá pupa, káláyìrì ó sì tàyìrì. Ẹ wo iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ, òwò ń dé ọmọ àṣejèrè, èmi ò gbọ́dọ̀ tún gọ̀ mọ́. Mọ̀ lọ́rẹ̀ tábọ̀rà.
Ẹ ká lọ o, ẹ rè wá o. Ìlétá yẹ gúnugún bá gbà, igba ẹyẹ ni ó fi bẹ̀ sílẹ̀, igba ẹyẹ. Èmi mo wí bẹ́ẹ̀. Owó làwọn fi ragún, owó làwọn fi rọ̀sìn, àtigún àtọ̀sìn, wọ́n jọ ń dògbò lógbò ni. Àjọpá nílùú yìí, bọ́ bá ṣagídí tó bá kọ̀ lógì, à ń fọ ní kọ́rọ́ ni. Irú kí ni gbogbo eléyìí? Èmi ò mọ̀ bẹ́ẹ̀ yóò bá ṣe nǹkan yóò ṣe kíákíá. Ń tápè náà la ṣe ọ̀dà, àwa mẹ́tẹ̀ẹ̀ta la jọ pilẹ̀ kínní, àbí kì í ṣe bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni sọ́nà ẹ̀yáwó.
Ẹni mọ̀nà nítọ̀ tánu láàrin náà. Àbájẹgbé kọ́rì.
Ẹ̀yin awo.
Àwo ń jẹ́.
Ẹ mọ̀ kú tọ̀nà.
Lẹ́ o.
Ìsà.
Èmi náà ni.
Mo rí wípé ilé mi àjẹgbélẹ̀ ń lọ láti lọ ṣe mí jàǹbá. Mo sì á ní kí n mọ̀ da ẹ̀yin àgbààgbà fèrè yọ̀yọ̀ láàmú.
Bó bá jẹ́ bẹ́ẹ̀ nǹkan.
Ẹ wò, mo wá ní èyí tí n bá fi mọ́ ọdẹ yín àgbààgbà fèrè yọ̀yọ̀ láàmú kí n kún gbéra mi wá bá yín ní àyín.
Ládùn rẹ mọ́ alágàmọ́ yìí bírabíra òde wé àrọ̀ gidigba yìí dọ́dọ̀ sọ̀rọ̀ ọmọ ọlọ́rọ̀ síbi ikú dájọ́ mọ́ ní. Wọ̀rọ̀ báyìí láṣẹ rẹ̀.
Tèmi sọnù tó yẹ kọ́rọ̀ rẹ̀ ó já sí nu. Nígbà tẹ́mi dúró báyìí tí n wò sọ̀rọ̀, ìwọ ń lè sọ̀rọ̀. Nígbà tó sì bẹ̀rẹ̀ rọ̀, ọ̀fọ̀ ló fi bẹ̀rẹ̀. Ẹ tó yẹ kó kọ́ kì ní lọ, ìwọ la wá bá lóòótọ́. Lisa bára ọgọ lèmi.
Lisa bára ọgọ.
Èmi mò ń jẹ́ bẹ́ẹ̀. Wò mí dáadáa kó wò mí látòkè délẹ̀. Lisa bára ọgọ ni àròkú olókùú mọ́sọ̀fẹ́. Mo ti sáwọ alára rí tí mo mú kété bọ̀. Mo sáwọ ajérò rí, mo má fira bọ̀. Àfira mo mú bọ̀ bẹ̀ sọ̀rí àkàn lábùkù lónìí.
Lisa bára àgọ́ mi règú.
Èmi ni Lisa bára ọgọ àròkú olókùú mọ́sọ̀fẹ́. Ọkùnrin lọ ké sí.
Lóòótọ́ ló dájú wípé èèyàn lásán ìjòyè Lisa.
Bẹ́ẹ̀ni, ọ̀dà àyànmọ̀. Mò ń gbọ́.
Bí kì í bá ṣe wípé agbára rẹ̀ ó wúlò fún mi, bá ní kò gbiná ni.
Iná lọ́nà ntí ìyá rẹ̀ ò tó dánwò.
Àmọ́ lóòótọ́ mo mọ̀ pé o lágbára Lisa.
Ọ̀dà àyànmọ̀.
Kódà o sì lóró nú pẹ̀lú.
Ẹ̀rín mi ń jáde.
Mo gbọ́ o. Àmọ́ kò sí bó o ṣe lè lóró tó, o ò lè lóró tàkéèké.
Àjẹgbé jèbúrẹ́ èbúrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Ah! Lisa! Lisa! Àjẹgbé èbúrẹ́ àwọn olùgbẹ́bẹ̀.
Àjẹgbé ni kò jẹ bọ̀. Wo ọ wàá padà lọ sọ́dọ̀ àwọn awo tó kù rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń pètè pèrò láti sèmi àjẹgbé ń jàǹbá, lọ́bùn gbọ́ kó o jẹ́ kán mọ̀ wípé èmi àjẹgbé àpáta ni mí. Ẹ̀yin tó bá sì forí sọ àpáta yóò fọyán gan ni, wọn ò ní bá yín ṣe é mọ́. Àfíà àfíà.
Ó máa wù mí kẹ́ gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà yín. Ṣé ti gbọ́? Tomorrow might be too late. Ẹ má fi ìgbàlà yín dọ́là pé ọ jẹ́ kí n jáyé tí mo fẹ́ jẹ́, jẹ́ ṣe bó ṣe wù mí, tó bá dọ̀la màá gbà. Kò sẹ́ni kankan tó mọ ìgbà tá a dá. Èrè kí ló lè jẹ́ fẹ́nìyàn nígbà tó bá jèrè gbogbo ayé tó wá sọ ẹ̀mí ẹ̀ nù? Á dára kẹ́ ẹ gba Olúwa, torí Bíbélì gan wípé Olúwa fẹ́ràn ọmọ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ rẹ̀ nìkan ṣoṣo fún wa pé ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ kì yóò ṣe ṣègbé, yóò sì ní ìyè àìnípẹ̀kun.
Ẹ dákun, mo lè béèrè béèrè?
Ẹ béèrè.
Torí bàbá jẹ́ tẹ̀ ń dárúkọ nísìn, kò sẹ́ni tó mọ̀ àṣẹmọ́lé wọn. Ẹ dákun, ṣé tí n bá láìsàn káìsàn kan tí ń dà mí láàmú, ṣé bàbá yóò bá wa wò sàn?
Òótọ́ lọ̀rẹ́ mi sọ. Ṣé tí a bá gbẹni tẹ́ ń sọ yìí, ṣá máa lówó tí ò ní sí wàhálà kankan, tí ò ní sí ìdààmú kankan rárá?
Ẹ pa mí lẹ́rìn ṣá. Jésù Kristi ọba tá à ń sìn, ibi gbogbo ló wà. Ṣeré ìtẹ̀yìn sọ, kò sí àìsàn kankan tí ẹ bá gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà yín, kò sí àìsàn káìsàn kankan tó lè dúró sí àgọ́ ara yín, torí Bíbélì gan sọ wípé ẹ̀rù yóò bá àwọn àjòjì ẹ̀mí, wọn ó sì fi ìbẹ̀rù bójó sá jáde níbi kọ̀lọ̀fín wọn. Ṣé wá rè tẹ̀yìn sọ yẹn? Gbogbo ohun adùn ayé, gbogbo ayọ̀ ayé, iyọ̀ ayé, mọ́ ohun rere tó ń bẹ kárí ayé gbogbo, ọ̀dọ̀ bàbá mi Ọlọ́run Elédùmarè ló wà, tó wá fi ọmọ ẹ̀kọ́ tó ń ṣe Jésù Kristi tó rán wá sáyé láti wá gbà wá là.
Nígbà tẹ́ ní àwọn àìsàn yóò ṣàjáde ní àgọ́ ara wa, bàbá yóò sì wá ń gbẹ́rẹ́ ni, èmi ò láìsàn.
Kò yé mi náà, kò yé mi o.
Gbẹ́rẹ́. Kò sí gbẹ́rẹ́ kankan níbi kankan. Ó yẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa Ọlọ́run á gbé yín ga, yín lógo, ẹ gba ọpẹ́ wa.
Àmín. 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 Àmín.
Ẹni tó bá kó lè mọ̀ pé iná ń jó ògiri òsánì. Àjẹgbẹ́ òkàrẹ́.
Kò tiẹ̀ mìíra. Kódà kò mọ̀ pé nǹkan bá òun. Irú agbára wo ní ń bẹ lára ọmọbìnrin yìí? Ah! Ó dáa, bó bá jẹ́ bẹ́ẹ̀, ń tọpinpin agbára rẹ̀, ń fi kú tèmi ni. Karangarua!
Àjẹgbé ọmọ àṣegbé, bàbá o, bàbá o, àjẹgbé ọmọ àṣegbé, ẹ lẹ́ o, ẹ pẹ̀lẹ́ o, ṣé mi sẹ́yìn o? Ẹ fẹ́ rán mi iṣẹ́, ẹ fẹ́ gbéṣẹ́ fún mi, ẹ lẹ́ o bàbá.
Èmi ò ní sẹ́tì ìgbè fún ọ, àmọ́ dákun, kí ni tó dé gan-an tẹ̀yìn àǹjọ̀lú ọ̀sán tẹ̀ ń sáfárábìnrin tí ń lọ?
Bàbá, agbára tí ń bẹ lára ọmọbìnrin o, agbára tó tóbi pọ̀ ni o, agbára tó jẹ́ pé kò sí rárá ẹni tó lè wà, kò ṣeé kọlù ní o. Àwọn ẹbọra ọ̀sán tá a bá rírú èèyàn bẹ́ẹ̀ tí wọ́n agbára bẹ́ẹ̀ bá ń bẹ lára rẹ̀, a máa ń sá lọ ni, nítorí pé agbára ńlá ni, agbára tó ju gbogbo agbára lọ ni, agbára tí ò ṣeé kọlù ní.
Padà, padà, padà.
Àjẹpẹ́ bàbá.
Gbẹ́nu rẹ sùn.
Mi ò tó wojú yín o.
Ìyẹn ń túmọ̀ sí wípé ọmọ náà lágbára jù ń lọ.
Ah, bàbá, mi ò tó sọ bẹ́ẹ̀ o, mi ò tó wí bẹ́ẹ̀ o, mi ò ní má kọlù o, ó kàn jẹ́ pé mi ò bá kọlù ogun ni o.
Dákẹ́ ẹnu ẹ, Karangarua.
Ẹni tó bá kó lè mọ̀ pé iná ń jó ògiri òsán.
Ìwọ bó o dòdò àjọ ń lọ ni.
Sọmọ pọ̀ ṣe tó dùn mí lánàá.
Kí ni mo ṣe bá lè mọ̀?
Ó sọ fún mi pé kí n jókòó dé ọ síta, mo sì jókòó jókòó jókòó, ìyẹn padà rí ọ tí mo fi lọ sùn.
Má bínú, ìyá mi rán mi lọ odò.
Ìyá rẹ rán olódò? Ẹbí ìyá rẹ bá tiẹ̀ wá rán olódò náà, ṣe bọ́ ọmọ pọ̀ sáà sọ pé mi náà kémi náà ṣàdúró. Èmi ní í ṣe ọ, ṣé nǹkan ta ọ lẹ́sẹ̀ ni? Ṣé ìyá mi rẹ ò tí mọ̀ pé èmi àti ẹ wọ́n fẹ́ra ni? Kí ni? Ah! Àjẹgbé o, àjẹgbé bàbá, àjẹgbé o.
Èmi lẹ̀ ń kí, èmi àjẹgbé lẹ̀ ń kí lókèrè báwọn.
Ẹ má bínú, ẹ má bínú bàbá. Àjẹgbé o, bàbá, ẹ má bínú, káàrí ni.
Àjẹgbé bàbá o, àjẹgbé bàbá o.
Àjẹgbé bàbá, ẹ má bínú.
Àjẹgbé, má bínú o.
Ẹ má bínú.
Arábìnrin kan ló gbé wá yìí.
Arábìnrin, mo mọ̀, àjẹgbé. Mo mọ̀, mo mọ̀, ẹ àǹtí ṣọ́ọ̀ṣì ni, àǹtí ṣọ́ọ̀ṣì.
Àǹtí ṣọ́ọ̀ṣì?
Àǹtí
Èmi ní jẹ́ àǹtí ṣọ́ọ̀ṣì.
Ah, maybe arábìnrin tí àwọn tí wọ́n mọ̀ ń kéde nípa ọ̀rọ̀ bàbá wọn, àwọn ni.
Tí wọ́n mọ̀ ń kéde nípa ọ̀rọ̀ bàbá wọn. Tá bàbá wọn?
Àwa náà mọ̀, a kàn ṣèrànlọ́wọ́ fún wọn ni, wọ́n wá yálégbé ní lọ́dọ̀ wa ń bì ní.
Ta ló nítọ̀hún láàrin tó gba arábìnrin ọ̀hún sílé láì jẹ́ pé mi àjẹgbé mà?
Èmi ni àjẹgbé.
Ìwọ ni?
Bẹ́ẹ̀ ni àjẹgbé.
Ìwọ ló gbà rẹ̀ sílé láì ṣe pé mo mọ̀.
Bínú.
Ẹ sì bùn gbà.
Torí ojú ló rójú ṣàánú náà ni.
Orí ibùsùn kan náà lẹ sì jọ ń sùn pẹ̀lú.
Bẹ́ẹ̀ ni àjẹgbé.
Ó dáa báwọn. Ọ wá síwájú, mo fẹ́ fojú mi gan ní ibùsùn ọ̀hún.
Ó dá bàbá.
Àfíà.
Mo sì sọ, mo sọ, mo sì sọ. Tí wọn ò ní ṣe nǹkan kan fún.
Bẹ́ẹ̀ni rẹ sọ̀rọ̀ gbé ọkọ ìyàwó òfò sọ̀rọ̀ ìyàwó ní bẹ́ẹ̀
Sọ mọ̀ kí mo kìlọ̀ fún yín nígbà tí.
Bẹ́ẹ̀ni òfò sọ̀hún oje. Bẹ́ẹ̀ni òfò sọ̀hún àjẹgbé tí bò.
Gbà wọn kìíní iná. Kí ló ṣe ẹ́? Farabalẹ̀, aṣọ́rí mi ni. Farabalẹ̀, kí ló ṣe ẹ́?
Ọ̀rẹ́ mi, bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ àfẹ́sọ́nà mi ni mo wà. Bí arákùnrin tí gbogbo aráàlú mọ̀ ń sá fún àjẹgbé, èmi àti àfẹ́sọ́nà mi sọ̀rọ̀, bó ṣe dénú ó sì mú àfẹ́sọ́nà mi, ó sì mú wọlé. Sórí bí n ṣe wà, ìmọ̀ ọkọ tí ń ṣe fáfẹ́sọ́nà mi lọ́wọ́.
Fara ẹ balẹ̀, àṣebọ́kùnrin làjẹgbé yẹn tó wá dédé ń pọ̀n báyìí.
Wo sórí báyìí mi ìmọ̀ tí ń ṣe fún ìyàwó mi lọ́wọ́.
Ìyàwó ẹ̀.
Kódà gan ẹ̀rù ń bà mí ló jẹ́ kémi gan fẹsẹ̀ fẹ́ ẹ̀.
Ṣó ṣì wà ń bẹ̀? Ṣàjẹgbé ṣì wà ń bẹ̀?
Ó sì wà ń bẹ̀.
Wọlé kó lọ múra. Wọlé kó túnra mú kó jẹ́ ká lọ. Gẹ́gẹ́ dẹ̀ ń bẹ̀rù àjẹgbé, àjẹgbé ló ń bẹ̀rù. Ṣọlá, òǹgbòwò mi, wọlé kó lọ múra. Múra kó túnra mú kó já lọ bá.
Kí n wọlé kí n lọ rèé múra.
Lọ múra, kí ló ṣe é?
Ọ̀rẹ́ mi, àjẹgbé mà ní. Sọ̀rọ̀ àjẹgbé tó ń wò ó, tó bá ní kí igi gbẹ lóru, igi ó sì gbẹ lóru.
Gbogbo ẹnu sọ́hun, igi wo ló ń gbẹ lóru? Sórí kò yí sínẹ́ẹ̀tì lásán ni, igi tó ti fẹ́ gbẹ fúnra rẹ̀ ó máa gbẹ, tó kàn ń bẹ̀rù ẹ̀ sójọ́ lọ́hùn ni. Wọlé kó túnra mú kó jẹ́ ká lọ bá. Torí gbogbo tètè kan gbọ̀n yé mi ò rí sí o. Ọkùnrin kùnrin lásán jẹjẹjọ agéǹdé Ọlọ́run àbó rí yan ní ẹ̀. Ìwọ náà lè jà ẹ lè jọ.
Àbí òun ẹ tí mò ń darúkọ ni àjọ wo bọ́n ṣe ń lọ yìí, mo fò sábẹ́ ọ. Bẹ́nikẹ́ni bá béèrè mi lọ́wọ́ rẹ, má sọ fún wọn pé mo wà nílé o. Jọ sọ fún wọn pé òun sí ilé ni o, Ọlọ́run ò ní bàtì ọ jẹ́ o.
Ṣọlá farabalẹ̀.
Wo ń sí ilé, ń sí ilé sọ gbọ́, ń sí ilé.
Ṣọkùnrin kọ́ ni ẹni lẹ́yìn tí ò má dáadáa ní tí ò mú bọ̀ dání ní géńdé ọkùnrin báyìí ló dẹ̀ ń sá fún. Àwọn èèyàn sì gọ̀, wọ́n sì gọ̀, kò lè rírú èmi lọ́nà ẹni tó kí wàá dúró tẹjọ́ máa jẹ̀ṣẹ́ wàá ẹjọ́ máa fà á tóra. Ta ló tẹ̀ fẹ́ béèrè ọ̀dẹ̀ lọ́wọ́ ọ̀dẹ̀ ọ̀rẹ́ lọ́wọ́ tèmi, èmi ọkùnrin mẹ́wàá àjẹgbé kọ̀ àjẹsùn ni aládàáda.
Praise the Lord. Praise the Lord. Ẹ bá mi yin Jésù lógo. Ọmọ ìgbàlà, ẹ bá mi yin Jésù lógo. Ẹ máa mọ̀ pé nínú ìjọ wa ń bí tuntun tún ṣẹlẹ̀ lénìí, bó ṣe máa ń ṣẹlẹ̀ tó tún máa ń ṣẹlẹ̀. Mo fẹ́ fi àsìkò yìí pe àwọn bàbá wa nínú Olúwa, Prophet Dr. Pastor Reverend Fọlọ́runṣọ́ Àkànbí JP láti orílẹ̀ Ṣàgá ni wọ́n ti wá kí Olúwa kí ó bá wa sọ ọdún lẹ́jọ́ bá mi fún wọn ní àtẹ̀wọ́ bàbá la nìkan tó fún wa látẹ̀wọ́ bí wọ́n ti bá wa sọ̀rọ̀.
Bàbá tó dá mi sí o. Bàbá tó dá wa sí o. Bàbá tó dá wa sí o. Bàbá tó dá wa sí o. Nínú ìjì lọ́lọ́run gbé.
Ẹ ṣeun.
Praise the Lord.
Wọ́n ní ká yin Olúwa lógo ló ń jẹ́ bẹ́ẹ̀.
Praise the Lord.
Àwọn bàbá wa ní Olúwa ní ká yin Olúwa lógo.
We all come here to seek God's attention.
Wọ́n ní gbogbo wa wá sí ìbàyà wá jòkó ẹlẹ́mẹ̀ nípa wá rí ojú rere Ọlọ́run.
Àwa ní praise the Lord, ẹ lè sọ̀rọ̀ dáadáa. Praise the Lord.
Wọ́n ní ká yin Olúwa lógo.
Ẹ ní àkọ́kọ́ náà, ẹ bá mi lọ sí ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16, kí ló sọ?
Wọ́n ní nítorí Olúwa fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́
Ẹnikẹ́ni tó bá gbà á gbọ́
yóò ní ìyè àìnípẹ̀kun.
yóò rí ìyè
Àìnípẹ̀kun.
Pé bí wọ́n ń pariwo mímọ́ mímọ́ ń bí látẹ̀ẹ̀kan ni. Èwo wà ń tí wo tí ń bẹ lọ́wọ́ arákùnrin yìí? Ọ̀ ìwà kọ.
Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn rere, àwọn èèyàn kan wà níbí tí wọ́n ní ìṣòro kan.
Wọ́n láwọn èèyàn kan wà bí tán ní ṣòro bákan àbí méjì.
Tí o bá wà nínú wọn, jọ̀ọ́ má tijú, jáde síwájú.
Ẹ̀ẹ́ àfọ̀ṣẹ, akọ àfọ̀ṣẹ. Ó dà bẹ́ẹ̀, ó fẹ́ dàbí pé ìyàn yín gan-an yóò gbà mí láyè gan gidi gan. Orí rẹ burú lọ́rùn rẹ ni. Àbò fẹ́ sọ̀fọ̀, o fẹ́ pàdánù ojú rẹ méjèèjì ni. Orí mi lẹ́gbẹ̀ẹ́ rẹ, o sì tún o lè mú wò mí. Ó mẹ́ni tí mo lẹ́gbẹ̀ẹ́ rẹ ni. Báyọ̀ tí kò kọjú mọ́ mi tó bá rándanrandan àwọn wo lẹ́gbẹ̀ẹ́ rẹ. Ń bá tiẹ̀ wá bí o. Ṣàmọ̀ pé ẹgbẹ́ yín ibi ní èèyàn yín ni ó dé wá bá mi. Àjọ mú nǹkan lẹ̀.
Wọ́n ní àwa táwọn máa níṣòro kan àbí méjì. Ẹ má jẹ́ ká tijú, wájú Olúwa la wà yìí. Ẹ jẹ́ ká jáde síta.
Spiritu ad infinitum.
Òwú infinite. Ẹ àwọn bàbá wa wọ́n fẹ́ ṣiṣẹ́ ìyanu.
Spirit.
Ẹ má jẹ́ ká tijú. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro ní ẹlòmíì à.
Máa bọ̀ ìwọ ìràwọ̀ dídán, ìmọ́lẹ̀ tí kò gbọ́dọ̀ parun.
Ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde.
Tẹ̀lé mi mo ń jáde lóru. Ayé mi kémi máa bọ̀ ṣe. Ayé mi kémi máa ṣe gbé. Sàmìyẹ sílẹ̀ mi ò Olúwa.
Àti tán.
Wá bá mi gbé ọ̀nà ògo. Wá bọ̀ ìmọ́lẹ̀ tí kò gbọ́dọ̀ parun. Tẹ̀lé mi mo ń jáde lóru. Ayé mi kémi máa bọ̀ ṣe. Ayé mi kémi máa ṣe gbé. Sàmìyẹ sílẹ̀ mi ò Olúwa. Wá bá mi gbé ọ̀nà ògo. Máa bọ̀ wá bọ̀ ìwọ ìràwọ̀ dídán. Ìmọ́lẹ̀ tí kò gbọ́dọ̀ parun. Tẹ̀lé mi mo ń jáde lóru. Ayé mi kémi máa bọ̀ ṣe. Kémi máa ṣe gbé. Kémi máa
Fún ọjọ́kọjọ́ máa yọ, èdì kan kì í di oṣù kóṣù má là, bẹ́ẹ̀ sì ni èdìdì kan ò gbọ́dọ̀ dìbàrà láéláé. Èdì ò gbọ́dọ̀ dìbàrà. Sista Ọpẹ́, Jésù àgbà gbogbo ògo. Ṣe rí gbogbo nǹkan tèmi ní kẹ́ ṣe yẹn, ẹ̀yin ẹ ṣe, kẹ́ wá máa wo nǹkan tọ́lọ́ máa ṣe nílé ayé yín.
Mi ò ní gbàgbé pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo bẹ́ẹ̀ ṣe ní kí n ṣe pátápátá ni mo máa ṣe.
Jésù á dẹ̀ gba gbogbo ògo. Jésù á dá wa lóhùn.
And sir, there is one more thing.
One.
Ẹ mo fẹ́ béèrè.
Ọlọ́run sọ Àkànbí.
Ọmọ Bìláwù.
Sister Ọpẹ́, excuse me. Who are you? Who are you to pronounce the name of the man of God like that? Who are you?
Mo mọ̀ọ́mọ̀ fi ìdánwò ráńpẹ́ yẹn hàn ni kó o lè mọ̀ pé mo wà nítòsí.
Get out of here! You get out of here! You have the effrontery to confront a man of God. Get out!
Ìwọ nìyí ń yé. O jẹ́ mọ́ fi àìsàn ikú òjijì síra rẹ lára, nítorí bí mo ti ń wù ọ́ yìí, inú rẹ ti ń pòpọ̀, ó sì ti ń gbóná lódìlódì.
Yes, ah, yes, yes.
Bó o bá ti délé, kó o sọ fún babaláwo rẹ tí ń jí arífá ńlá jogún wípé o pàdé èmi àjẹgbé ọmọ àṣegbé.
Okay, all right. Gbóná ló tọ̀ náà, gbóná ló tọ̀.
Wọ́n ti pàdé.
Àló wá sílé ìjọsìn, ibẹ̀ ló ti pàdé mi.
Pàìtọ̀, àjẹgbé tó dárúkọ yìí, ọmọ àṣegbé àbúrò nǹkan ló sọ.
Ó ní sẹ́.
Òun á máa lágbára ẹgbẹ́ a máa fi mọmi. Òmùgbà mọmi.
Ìgbà aha.
Tá fi mọmi, tá fi mẹ́mu.
Mo mọ̀.
Òun aṣọ alágbára ẹgbẹ́, aṣọ dìgbà mẹ́mu. A máa fi mẹ́mu tí ò sì máa balẹ̀ tó lébi àfẹlẹ́dùà. Bó ti jẹ́nu àjẹgbé mi ti kàlòkàlò. Ẹdì yóò lórúnkún ẹjọ́, ẹlẹ́kọ̀ọ́ ò fi yọ sí. Ọkùnrin ló ké sí tó fi àlálẹ̀ gàràgà. Ṣé o wá fẹ́ gbọ́? Olúgbòhùn tí mo ṣe fún ọ tó ń lò, ọwọ́ rẹ̀ mo ti gbà.
Okay, yes.
Bẹ́ẹ̀ ni.
Okay, ó ti ń yé mi bọ̀. In fact, ó ti yé mi tán. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi bọ̀, ó ti yé mi tán.
Pàìtọ̀.
Sáà.
Pàtọ̀.
Sáà sẹ́ẹ̀.
Etí rẹ̀ mélòó?
Méjì.
Méjì ni ọ̀rọ̀ ló fi ń gbọ́ àbíbò.
Ọ̀rọ̀ ni mo fi ń gbọ́.
Ibi àwa bàdé yìí lórí tátà wa yìí, gbogbo ibi tó o bá ti ń gbúrò àjẹgbé, yẹra fún un.
Wọn ò gbọ́dọ̀ sọ yẹn fún yàn. Èmi gan màá sá jìnnà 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 fún ni.
Ó dà bẹ́ẹ̀ o.
Ẹni tó bá wá pè mí pé kí n máa bọ̀ níbi tó bá wà, tàbí tó bá júwe bẹ̀ ibi tó bá wà fún mi, Ó yẹ kí n ṣépè fóun
Tálàṣẹ ni. Tálàṣẹ.
Because kò wáre fún mi, ikú mi ló ń wá.
Èmi ò wá fẹ́ràn ọkú rẹ̀ lásìkò yìí.
Ìtorí ẹ̀ náà mo sọ pé ẹni tó bá sọ̀rọ̀ ẹ̀ lẹ́nu ẹ̀, bóyá kí n kọ́kọ́ pa òun.
Tálàṣẹ.
Fi tálàṣẹ. Torí irú èèyàn bẹ́ẹ̀ ò fẹ́ pa mí ni.
Ọ̀fẹ́ pẹ́ o.
Èmi á jìnnà sóhun.
Àjẹgbẹ́ òṣèré rí ọ. Bóun ló ṣe délé ìjọsìn tẹ́ ti ríra?
Èmi ò mọ̀ o. Èmi ń jọ́sìn bẹ́ẹ̀, mo ń wàásù lókàn ló náà wá síbẹ̀ o, bá ṣe pàdé nìyẹn.
Àjẹgbẹ́. Ṣáà yẹra fún
Ẹ sà, àìwá mọ̀ ẹ lè pàdé. Ẹ bá ń sọ pé kọ́ má bínú, kọ́ má bínú pé èmi náà ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, àti pé tán bá tó rí mi ní sàkáání wọn, tán bá rí kán fi mi ṣe. Ẹ kó má dẹ̀ pé gbogbo ìta ń sọ ìgàn ó gbọ́, mi ò dẹ̀ fẹ́ problem.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ó ṣe é ṣe kó gbọ́.
Mo rí, ẹ má jẹ́ kó gbọ́.
Pásítọ̀, Owó tí mo ní mo yá o.
Sáà. Mo ti gbà á.
Gbogbo àwọn kìnìún ọ̀hún gan-an, àmọ́ bíyá àwọn ẹbọra ní bá wọn sí.
Ẹ kúṣẹ́ o.
Ẹ lẹ.
Ẹ jọ, ẹ má bínú o arákùnrin, mi ò rò pé mo rí ojú yìí rí nínú ìjọ wa yìí. Bó o lẹ ṣe jẹ́?
Ẹ mọ́ bínú, kọ̀pẹ́ tí mo darapọ̀ mọ́nú ilé yìí, àyíká yìí náà sì ni mo sì ń gbé. Ó ní nǹkan kan pàtó tó gbé ń wá bí, n ò sì ní pẹ́ tí n fi padà tí n bá ti parí ohun tí mo wá sí gan-an.
Ó ní nǹkan pàtàkì tẹ́ torí ẹ̀ wá bí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ sì ní pẹ́ padà.
Iṣẹ́ pàtàkì gidi òun ló gbé hàn yìí.
Iṣẹ́ pàtàkì, kò sí ní pẹ́ tẹ́ fi lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú, torí pé èmi tẹ́ ń wò yìí náà, mo jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn tí wọ́n ń darí ìjọ yìí, àmọ́ èmi fi bẹ́ẹ̀ gbélé. Táwa bá wà nílà máa ń wo àyíká wò, àmọ́ nígbà tí mo wá débí, mo rí tẹ́ ń nu àwọn kí wọ́n wà ń rò pé mo rí ojú yìí rí. Ẹ sì ní iṣẹ́ tí ó gbé yín wá ó ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì gidi.
Kò sì ní pẹ́ tẹ́ fi lọ.
Bá ti parí iṣẹ́ náà, yìí mọ̀ padà lọ sọ́ba wa lọ.
Ká dúpẹ́ lọ́wọ́ Olúwa. Ẹ pẹ̀lẹ́, ẹ má bínú gàrí, kí wá ní orúkọ yín?
Orúkọ tí a.
Ẹ orúkọ tọ̀dọ̀ yín.
Ọlásùnkànmí ni.
Ọlásùnkànmí.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run sì sún kan gbogbo wa.
Afẹ́ àmì.
Sẹ́rí Olúwa, kò sẹ́ni tó Olúwa ò lè ránṣẹ́. Olúwa gan ó lè rán wèrè sẹ́ńgbà mi, a máa rán wèrè tó yọ pé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ pẹ̀lẹ́, kó sẹ́ ẹ má bá sẹ́yìn lọ.
Ẹ má bínú, ẹ dákun, ó ní ìbéèrè kan tí ń béèrè lọ́wọ́ yín.
Lọ́wọ́ tèmi?
Bẹ́ẹ̀ ni.
Ẹ bèrè ń dà yín nù.
Nítorí ó ti ṣe díẹ̀ tí mo ti wà yín àyìn gẹ́gẹ́ bí mo sọ fún yín.
Ẹ sọ bẹ́ẹ̀
Ó sì ní arábìnrin kan tí mò ń béèrè. N ò mọ̀ bóyá òun ni olórí ẹgbẹ́ yín àyìn. Arábìnrin tí mò ń sọ yìí, ó mọ́ra, ó kúrú, iwájú rẹ̀ ga báyìí. Òun ni mo ní kí n mọ̀ bóyá ẹ̀yin mọ̀ bó ṣe rìn ín. Ẹ lè sọ fún mi pé ìgbà báyìí ni ó dé o, nítorí látijọ́ tí mo ti ń béèrè rẹ̀ lọ́wọ́ àwọn èèyàn ń bí ń bọ̀ ń bọ̀ ni wọ́n ń sọ fún mi. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin, àbá mọ̀ ẹ̀yin lè mọ bó ṣe rìn ín. Òun mo fẹ́ mọ̀ wípé ìgbà wo gan pàtó ni ó padà wá náà ẹ̀.
Ẹgbẹ́ ẹ jọ, ìgbà tẹ́ ẹ débi, ṣé wọ́n sọ pé à ń ṣe ẹgbẹ́ alájẹsẹ́kù ń bí ni, àbí à ń ṣe ẹgbẹ́ lọ́mọ, àbí bíbà jẹ́ kọ́múlé láńtà? Ibi táwa yìí, ilé Olúwa ni.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan tó kàn wá pẹ̀lú ẹgbẹ́ kan àbí èyí ń ṣẹgbẹ́.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tẹ̀ ń sọ òye mi, àti pé kò sẹ́gbẹ́ kankan bí. Wọ́n ní tí alága àkọ́kọ́ táwa mọ̀, Jésù lálága àkọ́kọ́. So tí eyín Ibi táyìn ti wá rí ẹgbẹ́ tẹ̀ ń sọ, èmi lèmi ò mọ̀.
Bó ti mọ̀ ń sọ nù.
Nígbà tẹ́ ti ń júwèé, tẹ́ ti ń ṣe ó kúrú, ó ga, olómìnira, eléyìí tẹ́ fi bá gbogbo ẹ̀jẹ̀ tó yà mí lẹ́nu jù, ẹ ló ní àyà, ó ní àyà nínú ìjọ Olúwa láìsí òtẹ́ẹ̀lì la wà. Tí Mary tó bí Jésù gan tó bá débi gan, ẹ fẹ́ lè júwe pé wọ́n ní àyà, sóbìnrin ò ní láyà ni. Èmi ò mọ
Ẹ mọ́ bínú, ẹ mọ́ bínú, ẹ mọ́ bínú. Bóyá èmi gan-an ni mo sì wọ́n gbé síra wọn, bóyá Jésù Jésù tẹ́ ń pariwo yìí gan òun lé lórí ẹgbẹ́ yín, obìnrin tí mo wá ń júwe fún yín, bóyá òun ní gbákejì rẹ̀. Ẹ mọ́ bínú, kò lè tó.
Igbákejì Jésù láìsí Ọ̀ṣínbàjò, irọ́ ẹ ṣe kó mi Salati àti Abèláre wa. Kí ni gbogbo rádà tà sọ inú ìjọ la wà yìí? Àwọn sọ́ọ̀sì, ṣé wọ́n ṣe screening fún yín gbà tẹ́fẹ́ wá sínú ìjọ sá? Ẹ wá ní Jésù ní gbákejì, ẹ bá sọ gbákejì ẹ fún mi, obìnrin tó láyà.
Ẹ mọ́ bínú.
Ṣé àdẹ́gbẹ́lẹ̀ ń bí? Sẹ́gbẹ́lẹ̀ àwọn ṣe ń bí?
Ẹ mọ́ bínú.
Láyé yín, láyé yín ni mo sọ, ẹ bá tó sọ̀rọ̀ nǹkan tẹ́ sọ mọ́, tẹ́ bá fẹ́ kí Jésù fún yín lẹ́sẹ̀ lẹ́nu.
Irú àdá ó yẹ kí Jésù gbà yín lẹ́nu ni. Ṣé bọ́mọ Jésù nìwọ? Gbẹ́sẹ̀ kò tẹ̀sù mọ́lẹ̀. Gbẹ́sẹ̀ náà. Ó sì ní ẹ.
Èmi mọ̀ tẹ̀sùn mọ́lẹ̀.
Ẹ tó o bá ti lè tẹ̀sù mọ́lẹ̀, sọ́ọ́rí tó bá ti mọ̀ pé ọ lè fọ́lò ṣọ́ọ̀ṣì wa ìbóyá kọ́ ọ̀ fọ́lò wa. Só ti yọ kọ́ ọ̀ fọ́lò wa. Láyé rẹ̀ mọ́ bẹ́ẹ̀ irú nǹkan tó béèrè lọ́wọ́ mi mọ́ o.
Ẹ mọ̀ bínú.
I'm evangelist, pastor, doctor, má jẹ́ sọ ọgbẹ́ tán. Tó bá mọ èèyàn tí mo jẹ́, o máa kúnlẹ̀ sórí ibi tó wà yẹn ni.
Kí mi ò tẹ̀sùn mọ́lẹ̀.
Má tẹ̀sùn mọ́lẹ̀, jẹ́ kí Jésù dúró sórí ẹ̀. Ẹ mọ̀ ṣiṣẹ́ yín lọ, ọ̀rọ̀ yín ti yé mi. Ọ̀rọ̀ yín ti yé mi. Ẹjọ́ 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 ẹ ọ̀nkú ẹjọ́.
Kí mi ò tẹ̀sùn mọ́lẹ̀. Kí mi ò tẹ̀sùn mọ́lẹ̀. Ìṣù lálẹ́ ògiri òkú. Ìṣù ọ̀rẹ́ mi àmúgbálẹ́gbẹ̀ẹ́. Ọ orí rẹ̀ mọ̀ yọ ọ́ o. Wọ́n ọmọkùnrin, kò sẹ́jọ́ lọ́wọ́ rẹ̀. Kò sẹ́jọ́ lọ́wọ́ rẹ̀. Kí n bá ṣe léyìí tó lọ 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 tí ọ̀dẹ́ bọ̀rọ̀. Àmọ́ bó tilẹ̀ nǹkan pẹ́ tó, ìyá yín ló bá mi.
À ń jayé lóko ní àwọn ìjọyè ní ń jayé lóko ní àwọn ìjọyè ní oní ọ̀gá orí àgbàdo kéré orí yan ní láfún.
Bùrá Kàsálí, èmi ní í ṣe yín gan náà. Mo gbóúnjẹ kalẹ̀ fún àwọn àlejò mi tó ń bọ̀, àfẹ́sọ́nà mi pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀, ẹmu ẹ̀ ń jẹ́. Kí ló ṣe tẹ yóò yẹ alátẹnujẹ báyìí gan náà, Bùrá Kàsálí?
Àbíkẹ́, ní báwọn èèyàn náà ló gbóúnjẹ lẹ́fun.
Ìgbà náà dẹ̀ ń kọ́.
Èmi náà sì ni èèyàn ni mí.
Ẹ ò ṣe àfẹ́sọ́nà mi, nítorí àfẹ́sọ́nà mi pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ tó ń bọ̀ ni mo ṣe gbé kalẹ̀.
Àbíkẹ́, sórí bó o bá gbóúnjẹ lẹ̀ tó rè yàn bẹ́ẹ̀ jẹ́ rárá, ìyẹn gan ni ò dáa.
Bùrá Kàsálí, èèyàn lẹ́yìn.
Èèyàn ni.
Ẹ ń ṣèyàn o, ẹ ti dẹbọra nù gbó.
Ìyún pẹ̀lẹ́ kọ tí mo jẹ.
Ẹ ìtún jẹ kan náà, àfàìmọ̀ kó má jẹ́ àjẹmọ́ yín lẹ̀ ń jẹ yẹn. Bẹ́ẹ̀ni. Bùrá Kàsálí, ó ti mọ́ yín lára, ó ti ń di bárakú mọ́ yín lára o.
Àjẹmọ́ mi nu. Àjẹgbé ni.
Ọ̀rẹ́, èmi ló ṣẹlẹ̀.
Ẹ mú o, ẹ mú kó má.
Wọ́n á mú sẹ́yìn alátẹnujẹ àgbàlagbà yìí, wọ́n á mú sọ ẹgbà ẹ mọ́ mi sí.
Àbíkẹ́, kò burú. Ẹ mú so, ẹ mú so.
Ikú dé o, ikú dé, ikú dé, yé. Yé, ọ̀rẹ́ mi, èmi ló ṣe ọ́tọ̀ sáré látẹ̀kàn.
Bàbá àbí wọn sọ kí mi ní ṣerú ẹ̀ mọ́.
Ta ni?
Bọ̀dá ìjẹgbé.
Èmi Kàsálí. Kí ló ṣe fún mi?
Ẹ sọ lẹ́ẹ̀kan pé èmi àjẹgbé, mo wá rò pé ẹ̀yin là jẹgbé.
Àjẹgbé. Àjẹgbé ni igun ń jẹ bọ̀. Oúnjẹ ilé mi ti jẹ́ lájẹgbé, kò sí tó máa jẹ mọ́. Èmi ti jẹ ilé àjẹgbé, kò sí tó fẹ́ jẹ.
Ṣé bọ̀dá Kàsálí, ẹ̀gbọ́n àfẹ́sọ́nà mi, ó lọ ń pè lájẹgbé?
Bẹ́ẹ̀ ni, ìgbà tó sọ lẹ́ẹ̀kan tó ní èmi àjẹgbé, ìgbà tí wọ́n pé ayé mi ti bàjẹ́.
Ayé rẹ bàjẹ́ lóòótọ́, mo ṣẹ̀ṣẹ̀ rí ọ pé ọkùnrin ni ọ, ó dáńtọ́ dáadáa. Ẹ wo bọ̀dá Kàsálí, ẹ jẹ́ àmọ́ ọ lọ, ẹ filẹ̀ ń bẹ̀, ẹ jẹ́ àmọ́ ọ lọ.
Bẹ́ẹ̀ ni ìyá ìwé, ẹ̀yin ni kẹ́ túbọ̀ súnmọ́ Ọlọ́run.
Alàgbà, ṣé pé bá a tún ṣe ń ṣe àsúnmọ́ Ọlọ́run tó ni? Alàgbà, ẹ rántí àlá yẹn, bóyá ẹ rántí etí ìsọmọ òun, àlá tí mo ti sọ fún yín gbà kan tipẹ́tipẹ́ yẹn. In the recent times, mo tún ti bẹ̀rẹ̀ sí lálàá yìí. Ẹ wá mọ the worst part of it, tí n bá ti rí ẹni yẹn o, tó bá ti kù díẹ̀ kí n débi ojú ẹ̀ báyìí, màá kàn tají ni. Ṣé bí ẹ̀yin náà lẹni tọ́lọ́run bá ti fọ̀tẹ́ ni wọn ni kò lè pani mọ́? Kọ́lọ́run tiẹ̀ reveal ojú ẹ̀ fún mi nínú àlá yẹn, ìyẹn ní kókó bẹ́ńsìn.
Ẹ̀yin ni kẹ́ túbọ̀ súnmọ́ Ọlọ́run, because kò sí ogun tí Jésù Kristo lè kápá ẹ̀.
Hallelujah.
So olórin kan ló lè kọni, ó ní súnmọ́ Ọlọ́run o, ọ̀rẹ́ kó lè súnmọ́, ó fẹ́ràn rẹ o, ẹ̀ṣẹ̀ ló mú yapa wá, dágbére fẹ̀ṣẹ̀ kó lè mọ bó ṣe fẹ́ ọ, bọ́lọ́run làjà Kò lè rójú rere rẹ̀.
Mo súnmọ́ Ọlọ́run. Ah, ẹ rọra o.
Kí ni ìyàwó?
Arákùnrin tó ń lọ yẹn, mo ti ń ṣe àkíyèsí ẹ̀ láyìíká lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kí lorúkọ ẹ̀?
Bọ́dà kan mi nìyẹn.
Bọ́dà kan mi.
Bẹ́ẹ̀ ni mà. Ọlọ́run máa ń lò nínú ìjọ, ló máa gbá tún gbogbo àyíká Ọlọ́run ṣe.
Èmi náà notice, mo rí i pé iṣẹ́ kankan kì í ro lójú. Mi dẹ̀ gbọ́ pé bóyá ó ní gbólóhùn asọ̀ pẹ̀lú yàn.
Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mà.
Ọlọ́run á gbàdúrà gbogbo wa.
Àmín, àmín, àmín.
Ẹ ṣeun, ẹ bá mi kí ìyá wa àtàwọn ọmọ mi.
Òun á gbọ́ mà.
Àárírà níṣọ́ òru ní Ọjọ́ Friday.
Ọjọ́ Friday. Ẹ ṣé gan.
Ẹ ṣé, mo dúpẹ́, wọn á gbọ́.
Báńkì lè mà. Ẹ máa ra mà o. Ẹ ṣé gan mà.
Ṣeun o.
Ó dàbọ̀ mà.
Ọlọ́run á túbọ̀ máa ṣagbára dọ̀tun o.
Àmín mà, ẹ ṣé gan mà.
Kristi Olúwa wa.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àmín, àmín lórúkọ Jésù. Báwo lẹ ṣe rí ìyàtọ̀ náà àwọn àdúrà tẹ̀ ń gbà àti àwẹ̀ yín?
Bẹ́ẹ̀ni sá, mo ti rí yàtọ̀ tó pọ̀ gan sá.
Ẹ rí ìyàtọ̀ tó wà ń bẹ̀.
Yeah, ìlọrọ.
Ògo ni f'Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni f'Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Àwẹ̀ yìí ti di mélòó lénìí lórí òkè?
Èyí náà ni last day sá.
Èní ni last day.
Bẹ́ẹ̀ni sá.
Ah, Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun.
Thank you, Jesus. Thank you, Jesus.
Ẹ má gbàgbé nǹkan tí Evangelist Bímpé tó bá yín sọ.
Yes sir.
Ẹ make sure pé kẹ́ tó sùn lálẹ́, ẹ ṣe prayer.
Okay sir.
Ẹ súnmọ́ Ọlọ́run dáadáa because Bíbélì sọ pé àdúrà lọ̀pá Christian láti bọ́ Ọlọ́run rẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ gbàdúrà. Ẹ ní àǹfààní láti máa lọlé after service tèmi.
Okay sir. Yes sir.
Olúwa wà pẹ̀lú yín.
Àmín Jésù.
Olúwa wà pẹ̀lú yín.
Àmín Jésù.
Olúwa dúró tì yín.
Àmín Jésù.
Ẹ wo àǹtí tó kúnlẹ̀ sí ọ̀kan yẹn àti bọ̀dá tí wọ́n wà lọ́kàn yẹn. Wọ́n ń bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ kí Ọlọ́run lè dáríjì wọ́n. Ẹ wá wo bọ̀dá tó wà lókè yẹn.
Ẹ ìyẹn tí ń bẹ lókè o.
Ẹ bẹ́ẹ̀ ni. Wọ́n ń bẹ Ọlọ́run fún àyípadà rere nínú ayé wọn. Ìdí nìyí tí mo ṣe mú yín wá bíbáyìí. Kẹ́yìn náà lè tọrọ gbogbo nǹkan tí ẹ bá fẹ́ níwájú Ọlọ́run tó dẹ̀ máa dá yín lóhùn àdúrà yín.
Ah, Pastor, ẹ kàn sir.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ kú sí Olúwa.
Yes sir. Bẹ́ẹ̀ni sir. Sir, ó ti rẹ̀ mí sir o. Mi ò rò pé mo lè continue pẹ̀lú ààwẹ̀ yìí sir.
Kò ní rẹ̀yìn lórúkọ Jésù.
Àmín sir, àmín sir.
Ọlọ́run tó fún yín lókun àtagbára tẹ́ fi gbàdé táìmù tẹ́wà yìí, ó máa fún yín ní oore ọ̀fẹ́ láti gbà tán.
Àmín sir.
Bíbélì sọ pé ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́, àfẹni tó bá forí tì dópin òun la ó gbàlà.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ nìyí, tẹ̀dẹ̀ wá ronúpìwàdà láti wá kọ gbogbo ohun ẹ̀ṣẹ̀, gbogbo ohun àjàgà burúkú láti wá kọ̀ sílẹ̀, tẹ̀dẹ̀ sì mọ̀ pé ẹ̀ ní padà sínú ẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ni.
Inú mi dẹ̀ dùn torí pé Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kó ronúpìwàdà.
Ah, oh, ó ti sú mi o. Ah, èmi ò kà kankan nu bẹ́ẹ̀ bí eléyìí o. Kí mọ́mì dáhùn, kí mọ́mì dáhùn. Ah, wọ́n fún mi lówó tó fẹ́ fún mi o. Bí wọn kò bá kú dọ́gbọ́n kí wọ́n máa ṣe bẹ́ẹ̀ tó ń ka bẹ́ẹ̀ báyìí sí. Àwọn pásítọ̀ yẹn wọ́n máa lọ máa ṣe kéde pé mi gbàdúrà. 7 days náà kọ̀ọ̀kan yà bíbélì yàtọ̀ ní kí wọ́n ṣe lọ́rọ̀ yàn ìgbélé. Ẹ mo ti ṣe ìgbélé 6 days ó kọjọ́ kan. Ẹ máa manage, máa manage. Kí mọ́mì ṣáà fún mi lówó ni o, ìyẹn ló máa fi fa wàhálà o.
Now, uncle, inú mi ò ní dùn tí ẹ bá jí omi mu.
Bẹ́ẹ̀ sir. Ah, rárá sir.
Ẹ má jí omi mu, ẹ má yẹ kí èṣù kó yà yín lò.
Bẹ́ẹ̀ni sir. Rárá sir.
Kò pẹ́ mọ́, ìgbà díẹ̀ náà ló kù.
Yes, yes sir.
Ògo Ọlọ́run á bẹ̀yọ lára yín.
Àmín sir. Bẹ́ẹ̀ni sir.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Yes sir.
Ẹ̀ẹ́. Kò sí nǹkan tí ó sí lábẹ́ ọ̀run. Àwọn ilé náà ń tanra wọn báyìí. Yóò wá sọ pé a kò tiẹ̀ lè rí ẹbọrọ ọ̀sán ní ń jẹun lórí ìrẹ́ ara ẹ̀ yìí.
Brother Kànmí, ṣé àwọn nǹkan tí mò ń ṣàlàyé fún yín yé yín ṣá?
Nínú ìwé yìí?
Bẹ́ẹ̀ ni.
Ó yé mi dáadáa, ó yé mi, ó yé mi yékéyéké.
So ẹ̀yin náà ní àǹfààní láti máa bẹ̀rù Ọlọ́run báyìí báyìí fún ìyípadà rere nínú ayé yín.
Èmi ò yé bẹ́ẹ̀ yẹn, èmi ò bẹ́ẹ̀ yẹn tèmi, ọmọ ń bẹ̀ mí ni. Kí ni wàá bẹ lọ́hùn? Kò máa ṣe tójú ojú ò ní rí tán o. Kí mi wá bẹ lọ́hùn? Èmi tí wọ́n bẹ̀ kí n wá bẹ lọ́hùn. Èmi kì í bẹ̀ yẹn. Èmi gan fúnra mi ọmọ ń bẹ̀ mí ni, kì í bẹ̀ yín lè bẹ̀ yẹn kankan. Kò sí tí ò ní ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run tán. O mọ rí yìí lọ́kàn. Gbogbo àwọn ẹbọrọ ọ̀sán wọ́n ti gba bí kan. Ń gbádùn ìyùn bí ìranú ṣúgà.
Brother Kànmí.
Ilé ń jẹun lórí èèyàn.
Brother Kànmí, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ látàárọ̀ yìí ó yàtọ̀ sí nǹkan tá à ń sọ bí báyìí. Ṣé ẹ wà pẹ̀lú mi ṣá? Ṣé gbogbo nǹkan tí mò ń kà fún yín ó yé yín?
Kò sí ní tẹ́ ẹ kà mẹ́rin tí ò yé mi. Jẹ́njú, mọ́ ṣe tiẹ̀ o, mọ́ ṣe tiẹ̀, ìbá tí o wá. Kò sí ní tẹ́ ẹ kà fún mi bẹ́ẹ̀ tí ò yé mi. Kódà èyí tó ń kà ń bò mí ti ń sìn bẹ́ẹ̀ ń yé mi yékéyéké. Ká máa ti sọ èyí tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi bí. Ń gbádùn ara mi dáadáa bí èyí ní dára mi láàmú. Ń mọ̀ wo òye gbogbo àwọn tèmi tó tiẹ̀ ń bẹ́ ń bí lásán. Ń fi gbádùn ara mi ni. Kì í ṣe àṣẹjọ́ lẹ́wọ̀ gbogbo àwọn eléyìí náà bí kì í bá ti ṣe eléyìí tó lọ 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 tí ò dé. Ọmọbìnrin òun mo sì fẹ́ mọ ohun tí ń bẹ lára rẹ̀ gan-an pàtó. Àmọ́ bó bá tilẹ̀ hùn kó jẹ́ yóò bá mi bí o. Yóò bá mi bí. Á mú agbára rẹ̀ wọn tí a ní. Ọ̀gá, ọ̀gá, orí nǹkan, orí nǹkan, ẹ mọ̀ bínú.
Ta ni mò ń rí yìí? Brọ́dà kan mi. Àì brọ́dà kan mi kọ́ yìí. Farahàn mi tán. Nǹkan tí mò ń rí yìí ò yé mi Ọlọ́run. Ṣí mi lójú ẹ̀mí. Jẹ́ kó yé nǹkan tí mò ń rí yìí, jẹ́ kó yé mi. Farahàn mi tán Olúwa. Ní orúkọ Jésù Kristi Olúwa. Olúwa Olódùmarè. Brọ́dà kan. Àbọ̀ nǹkan mọ̀ rí. Ní tèmi pẹ̀lú èyí tí màá rí lóde àlẹ́. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ, agbára ń bẹ, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Olúwa Ọlọ́run Olódùmarè. Kábíyèsí ọba àríro àlá, ọba tó borí ohun gbogbo.
Ibo wá ni Àwọn ará bí ń mú mi sí ènì. Kò sí nkẹ̀kẹ́ ń bẹ̀. Èso ẹ̀kúlé mi gan tóbi tó yìí. Kò lè jẹ́lẹ̀ ni wọ́n ń bọ̀. Ibo wà ń bàbá wọn gan wá wà báyìí àbí bò ni? Bàbá àwọn tí wọ́n ń bọ̀ ọ̀hún, ibo gan ni wọ́n wá gbé pamọ́ sí. Èmi ò mọ ibi tí bàbá wọn yẹn wà o. Yìí sì gbàgbára rẹ̀ kún tèmi ni. Yìí ń gbàgbára rẹ̀ kún tèmi ni o. Yìí ń gbàgbára rẹ̀ kún tèmi. Ó dáná.
Jesus, brother Komi, brother Komi, kí ló ṣe yín? Pásítọ̀, pásítọ̀, ní orúkọ Jésù, mo bẹ̀bẹ̀ fún àánú lórí arákùnrin yìí. Àníṣe, àyà yóò pa àwọn àlejò. Wọ́n á fi ìbẹ̀rù bójó sá jáde kúrò nínú kọ̀lọ̀fín wọn. Tí ó bá wá rí bẹ́ẹ̀, mo pàṣẹ gbogbo ẹ̀mí òkùnkùn tí ó wà lára arákùnrin kí ó máa jáde, kí ó máa jáde, kí ó máa jáde ní orúkọ Jésù.
Àmín.
Kí ó máa jáde, kí ó máa jáde ní orúkọ Jésù.
Àmín. Àmín.
Olúwa ẹ ṣeun.
Olúwa ẹ ṣeun. Arákùnrin, ta ni ọ́?
Èmi ni àjẹgbé, ọmọ àṣegbé. Kò drop. Wo ọ̀rọ̀ yìí ti sú mi o. Èwo ni wọ́n ní káwọn ọmọkùnrin wa wá wá àti drop àgbè fún wọn tí wọ́n láwọn ò lò mọ́ ká lọ wá mi.
Wo àlàyé, wọ́n ṣàmà fún wa lówó. Kò sí tí wọ́n máa ṣe wà nídìí iṣẹ́ tí ò ní fèsì difficulties.
Ó ti sú èmi
Máa kọ́ ká mọ́ ju kí àyà dànù.
Ǹlẹ́, ará abo ni ọ́? Fọkànbalẹ̀, fọkànbalẹ̀, fọkànbalẹ̀.
Ìyá àṣegbédé ẹyẹ bàgẹ̀ bàgẹ̀ bàgẹ̀, ẹkùn tí kìí jẹran kàsì,
Kí ló dé? Kí ló sún ọ débì? Wọ́n ti dẹ́ nǹkan wò lára ọmọ yìí o. Fọkànbalẹ̀, fọkànbalẹ̀. Ọ̀yá, mọ̀ bọ̀, mọ̀ bọ̀.
àfínjú ẹyọ tí ń fò lọ́gànjọ́ òru, òṣòlò ń ṣálá, ọ̀ṣàlà ń ṣóló.
Ǹlẹ́, kò tiẹ̀ sásọ lọ́rùn rẹ.
Ìyá mi àjẹgbé ènìyàn má bì. Mo ṣíjú wapá ọ̀tún, mo ṣíjú wapá òsì, òréré ayé ni mo wò ní méjèèjì.
N tí mò ń jó lọ́wọ́ ni mo fẹ́ jó mọ́ o. Ọ̀yá, àfàrà mọ̀pẹ́ ọ̀kárẹ̀ o, lẹ́ o.
Mo wò réré ayé títí, mi ò rópin ayé. Ayé mo júbà, tún mo júbà, òsì mo júbà,
Awo.
Olúwo, awo àtẹ̀fíní wọlé ẹ̀dú, awore tí wá ń jẹ́ fẹ́yẹ, ọmọ agbọ́sẹ́sẹ́ fáyalé,
ayé ìbà.
Ọ̀ka
agbẹ́yìnkùlé mọ iye odù tó wù, àwọn bàbá rẹ̀ la gbọ́ fátìbìtì ràn.
ọ̀ka bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, má jẹ́ ń fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ń bọ̀ ti rí ọmọkùnrin tó kọjá lọ.
Sórí gbogbo ohun tó rí lára ọmọkùnrin, èmi náà ti rí.
Àṣegbé. Ọrí.
Bẹ́mi náà ti rí nu.
Agbára tí ń bẹ láàárín ọgbórin ọgbórin.
Ẹ̀ ń tó ṣẹlẹ̀ ni pé èmi ò tí ì ṣe nǹkan kan fún o, torí mi sì ń fojú ọmọ èké wò, torí èmi wò pé ń bọ̀ bá dàgbà tó yọrùn òkè díẹ̀ sí gbogbo ohun tó bá yẹ kí n ṣe fún lójúṣe, ìwà bẹ̀rẹ̀ sí í ṣe fún, yóò jẹ jíjẹ, yóò mú múmu, yóò wí wíwí, kódà yóò sìn gbẹ́rẹ́.
Ọ̀dà bẹ́ẹ̀,
Gbogbo bí èmi náà ṣe sọ́dọ̀kùnrin, ìwà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ńgbà náà.
ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀, àmọ́ ti bẹ́ẹ̀ ti bẹ́ẹ̀ náà ìjáfara ò sí. Torí ohun tí a fi rán ọ yàtọ̀, kó má jẹ́ pé kéṣù má pàdé ọ̀rẹ́ dà,
Kọ́mọ̀mọ́ lájà
kó má jẹ́ òun ní Ọ̀yọ́ wa lẹ́nu ń gbẹ̀yìn.
òkú àkíyèsí ọ̀rọ̀ lọ́sọ̀ o, toródò tá a bá fojú ré náà kọ́mọ̀ ṣe bí eré bí eré kọ́mọ̀ gbé ni lọ.
Bẹ́ẹ̀ ni.
Fi yókù lẹ́mìí kà á rántí yùn
Tèmi ni ọmọ mú gbọ́ lójú méjèèjì.
Mo jẹ́rìí. Mo jẹ́rìí, mo jẹ́rìí.
Ebe mi ni.
Gbogbo iṣẹ́ tó rán mi, mo ti jẹ́ o.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
Mo ti jẹ́ yín o.
Bó o wà ní sí ọ̀sá sí ìyọnu kankan mọ́?
Kò sí lábọ̀.
Yọ ìdá fún un. Ẹ kí ló ṣe ọ́?
Ọ̀dọ̀ yẹn lákàrà tí mo lọ ni. Mo sọ pé mo fẹ́ ràkàrà, bó ṣe bẹ̀rẹ̀ sí ní máa lé mi nìyẹn. Wọ́n pè mí lọ́mọ ìyá àjẹ́. Wọ́n sọ pé èmi ni ọmọ ìyá àṣegbé, ní pé àṣegbé ìyá mi ló ṣekú pa ọmọ àwọn. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní pe gbogbo àwọn ọmọdé kó máa pariwo lé mi nìyẹn.
Ìyá alákà.
Bẹ́ẹ̀ni.
Ó pè ọ́ lọ́mọ ìyá àjẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó wá ní kí gbogbo àwọn ọmọdé máa pariwo lé ọ lórí.
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n máa pè ọ́ lọ́mọ ìyá àjẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó rèé o, bí ṣé dìjà rèé o, torí bẹ́yẹn bá lòun ò ní sóògùn kàmọ́ ẹni tí òkùnkùn jẹ mọ́jèlé ó béèrè rẹ̀. Ṣé ẹ rí i pé fúnra oníkọ́ ní fẹnu ara rẹ̀ pé kú, fúnra ọ̀kẹ́rẹ́ sẹ́kẹ̀ ní fẹnu ara ẹ̀ pọlọ́dẹ. Ẹ sọ fún dáródáró kọ́mọrú aró tí ọ̀dà kọ́mọ bá mú mi aró. Ẹ sọ fún nàyànnàyàn kọ́mọ nẹni ọba. Ẹ wí fún jìmèrè kọ́ sọ́ gígùn kọ́mọ bá àgùngì aládì. Èmi wọ́n pé ìyá àjẹun o, ìwọ lọmọ ìyá àjẹ́. Ó ti dáa. Tán bá bú yéèyàn tán bú bàbá ẹ̀ tán lọ́jọ́ kú òun èpè ọjọ́ kú òun tàn pé ọ̀yẹ́ ni. Àsìkò ti tó náà ni. Ó ti dára. Ìbà o ìbà, ìwé òtínú gbó pẹja lómi bẹ́ẹ̀ ni gèrè òtòdó mọ́ya lájùbà. Ibẹ̀ yín ìyá mi ò rẹ́rìn ìjàkọjàkùmọ̀ lójú. Ẹ̀yin ní yèrèpè ọ̀rọ̀ tí gbọ̀n lórí aláìgbọràn. Ológo sẹ́niyàn lọ́rùn ẹsẹ̀ ẹ̀mí ẹ̀mí lógóńgó nárun tọ̀nà dásẹ̀ rí ẹ̀fẹ́ tí ò gbọ̀ràn. Mo júbà yín lónìí, ẹ jẹ́ kí bá tèmi ó ṣẹ o. Ó yá, jíjí tí mo jí mo bá gúnugún nínú agogo dẹ̀. Ìjíjí tí mo jí mo bá kàlàmàgbò nínú agolo bàbà. Jíjí tí mo jí mo bá winyín winyìn lórí àpáta níbi títí ń fọ̀tún jáwé tí ń fẹsẹ̀ òsì wágbò. Mo ní kí ló dé tí ń fọ̀tún jáwé tí ń fẹsẹ̀ òsì wágbò? Ó ní nítorí àwọn agbélépẹ̀rí ẹni níbí ni. Jíjí tí mo jí mo bá gúnugún nínú agogo dẹ. Ìjíǹjí tí mo jí mo bá kàlàmàgbò nínú agodo bàbà. Jíjí tí mo jí mo bá winyín winyìn lórí àpáta níbi títí ń fọ̀tún jáwé tí ń fẹsẹ̀ òsì wágbò. Mo ní kí ló dé tí ń fọ̀tún jáwé tí ń fẹsẹ̀ òsì wágbò? Ó ní nítorí àwọn agbéléporí ẹni níbí ni. Mo wá ní bó bá ṣe bí ìṣe tiẹ̀, mo ní ọ̀tá gbalé, irin gbalé, ọ̀nà gba kẹ̀kẹ́ mọ́yẹ̀. Ó dífá fókè ńlá rìbìtì tí wọ́n níṣẹ́ akọni ní ó mọ̀ ṣe. Òkè tiẹ̀ ń bẹ láìkú kàn gírí, gbọ̀ngbọ̀n ní tòkè. Òkè rẹ̀ ń bẹ láìkú kàn gírí. Báyìí ó ti gbàgbára omi o, torí pé oró ni tiná, ẹ̀rọ ni tomi, ẹnìkan ìgbélé alákànyàkin. Gbogbo ohun tó bá ti wù ọ́ ló lè fomi dá lára. Gbogbo àṣẹ tó bá wù ọ́ ní kó máa pa fómi, ó sì di dandan kó jẹ́ bẹ́ẹ̀ fún ọ.
Nítorí igbó jùjú báyìí lórúkọ à ń pekú, ọ̀dàn jùjú lórúkọ à ń pàrùn. Igbó ò ní dí gágá kọ́mọ náà rìn wá lọ o, ọ̀gànjọ́ ò ní gàn dùdù kọ́mọ lọ́nà rìn ó mọ́rìnà, ìdènà ò ní dènà kérúkọ ọ̀sìn ó mọ́ pọ̀ dànù.
Bẹ́ẹ̀ni,
O ti mọ orúkọ tí kú ń jẹ́ látòní lọ, kú ò lè pa ọ́.
àṣẹ.
Nítorí akúrin abọ́gi mọ́fà lórúkọ à ń pekú, àgbòjìjìmọ̀dì lórúkọ à ń pàrùn, kọ́gọ́rù tọmọ sóko lórúkọ tá à ń pe láǹlá tó abiyamọ àforúsàsàrò ọ̀rọ̀ àṣà abiyamọ abìyẹ́ kọ̀ǹgà kọ̀ǹgà kọ́ fọ̀já fún eré o.
Bẹ́ẹ̀ni,
Kòjó sòró kòsòró, ojú àgbẹ̀ ìríbi ilé aró kòsòró kòsòró, ojú àlùkò ìríbi lálẹ́ oṣù kòsòró kòsòró, ojú pupa lọ́lọ́ ìríbi lálẹ́ ẹ̀fẹ̀, ojú ẹ̀ ò ní ríbi mọ́ o.
àṣẹ,
Ẹ o ti wá gbàgbára ilẹ̀ látòní lọ, ọ̀rọ̀ tó kété bá sì balẹ̀ sọ onílẹ̀ gbọ́, ó dàṣẹ.
àṣẹ, kó rí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀.
Eriwo dìde ẹlẹ́yẹ o, dúdú lẹyẹ ayé, pupa mi ní jọjọ lẹ́yìn àwọn ìyá mi òṣòro mọ́ ní fíà, inú igbó lejò ń gbé o. Ó ti gbàgbára omi, ó ti gbàgbára ilẹ̀, ní báyìí ó ti wá gba agbára afẹ́fẹ́, torí afẹ́fẹ́ kò ní fẹ́ kó má kan igi oko lára. Gbogbo ohun tá a wí fún ẹlẹ́ni ó dàṣẹ, ó dègùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Gbogbo ohun tó bá ti bá ìjì sọ, ó ti di kó gbẹ́ tiẹ̀.
bẹ́ẹ̀ni.
Àṣẹ́gun, àṣẹ ń tẹ́lẹ́yẹ, àṣẹ ń tòṣùmarè.
Tó ní tolúwo tùfẹ́ ní tejùgbọ̀nà, èwí ayé ti wí dandan ní kẹ́gbọ̀rún ó gbà á.
Àṣẹ.
Gbogbo ntẹ́wí ayé bá wí lẹ́gbọ̀rún gbà á, torí awuyáre kò ní wí tiẹ̀ kó mọ̀ṣẹ́. Ní báyìí gbogbo ń tó jẹ pátá, tó mu pátá, tó lò pátápátá, ó ti di àjẹgbé fún ọ báyìí. Ìwọ gangan ti wá di àjẹgbé báyìí, torí àjẹgbé ni gúnugún jẹbọ.
Bẹ́ẹ̀ ni.
Àjẹgbé Làkàlàmọ̀gbò ojú òkú ẹ̀ lọ́nà gbogbo ń tọ́ ọba ṣe báyìí ó ti dàṣe gbé àṣẹ ti gùn ún.
Àṣẹ́gun.
Praise the Lord.
Hallelujah.
Ẹ bá gbà mí láyè, yín bá yín bọ bàbá yín.
Ah.
Wọ́n máa bá yín bọ bàbá yín.
Praise the Lord. Hallelujah. Àwọn òní bàbá kan tá à ń bọ́ bíbà, à ń ké pe Olódùmarè ni. Ó dẹ̀ kí n gbàdúrà wa.
Ah! Ó ga o. Àmọ́ kí ló lè mú àṣegbé tó fi ṣerú nǹkan tó ṣe yẹn?
Wọ́n jẹ́ kó sí ọ́n kàyéfì. Ẹni tí Ọlọ́run ọba Èdùmàrè ò lè mú kò tí ì dà. Kọ́sìmọ́ wo wọ́n ní ṣojú àwọn onígbàgbọ́ báyìí ló ṣe bẹ̀rẹ̀ sí ní dáná sun ilé agbára àyà rẹ̀ gẹ́gẹ́ bí mo ti sọ síwájú. Tí àsìkò èèyàn bá ti tó láti yí padà, yóò ronú pìwàdà. Òun náà sì ti ṣetán láti fi ayé rẹ̀ fọlọ́run Elédùmarè nu.
Ah! Elédùmarè ibà rẹ o.
Ìbà Elédùmarè.
Brother Kanmi, Brother Kanmi, ẹ̀ ń sùn ni.
Ìyá wa.
Anyways, inú mi ti ẹ̀dùn fógun tó ti ṣẹ́ ní ayé yín. Mo dẹ̀ tún bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti ogun ìkọ̀kọ̀ àtogun gbangba. Mo dúpẹ́ pé Jésù Kristi, ọba tá ò lè pè jẹ́rìí rọ́, ó ti ṣẹ́ ogun náà.
Àdúpẹ́.
Ogun tó wá ti ṣẹ́ láyé yín ò ní gbére mọ́.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Àwa ò ń sọ àṣẹ níbí o. Àmín tàbí amen tẹ́ bá fẹ́ sọ lóyìnbó. Ẹ sọ pé àmín Jésù.
Àmín.
Rárá, ẹ fi Jésù sí àmín Jésù.
Àmín Jésù.
Okay o. Tó bá jẹ́ tìyẹn ni, ṣé ń ka Báíbù yín dáadáa?
Ah, bó bá jẹ́ ti yìnyín ni, èmi náà mọ̀ tí ń gbìyànjú díẹ̀díẹ̀.
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti ń gbìyànjú.
Bẹ́ẹ̀ ni.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni, màá fún yín ní ìdánwò kékeré kan. Kí ló wà nínú Matthew 7 verse 1?
Àmú mi léyìn.
Ẹ mọ̀, ẹ ó yẹ sọ.
Ibẹ̀ ló ti wí pé kí ẹ mọ̀ sí dá ẹnikẹ́ni lẹ́jọ́, kí a má bọ̀ àdá yín lẹ́jọ́.
Ah, ẹ gbà á. Ẹ gbà á, ẹ dẹ̀ mórí mi wú fún nǹkan tẹ́ ṣe. Ọlọ́run á túbọ̀ fi rọ̀ yín lọ́rùn jù báyìí lọ.
Àmín, àmín Jésù, àmín. Àmọ́ ìyá wa, àwa náà ní ìbéèrè kan tá a béèrè o, àmọ́ ojú ni mò ń tì wá o.
Ẹ béèrè, ẹ feel free. Bíbélì gan sọ pé ìwọ béèrè, àwa ó sì ṣe fún ọ. Kàn ilẹ̀kùn, a ó sì ṣí. Ẹ béèrè.
Ẹ̀yin ò dáa, àwọn bàbá yín tẹ́ ẹ mọ́ ń pariwo níbo gan pàtó lẹ gbé wọn pamọ́ sí?
Kábíyèsí Jésù Kristi, àwa ò gbé Ọlọ́run wa pamọ́ síbi kankan. Ah, ẹ̀yin ò gbọ́ tán máa ń ní ọba tó fi ọ̀run ṣe bùgbé, tó fi ayé ṣàpótí tìsẹ̀. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ wá mọ gbogbo yẹn, ṣe bẹ́ẹ̀ ń ka àdúrà Olúwa tó ní bàbá wa tí ń bẹ ní ọ̀run, ká bọ̀wọ̀ fún orúkọ rẹ̀, tí ìjọba rẹ̀ dé, ìfẹ́ tí ẹni ká ṣe ní ayé.
Ah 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 ah, Sister Bímpé, ẹ̀rọ tí arábìnrin yìí ni.
Evangelist mi, ẹ rọra ìyá mi.
Ẹ káàbọ̀ ma. Yes ma.
Ok, wọn àwọn ò lè mọ̀.
Ẹ àwọn ló wá ń gbà yẹn fún contract tí a gbàdúrà fún gbà yẹn.
Okay.
Evangelist Bímpé, ẹ ṣeun ìyá mi.
Ẹ ṣe wà
Etí tó bá gbà lọ, ó máa ń gbà bọ̀.
Bẹ́ẹ̀ ni ma.
Iṣẹ́ tẹ bá wa gbàdúrà sí, wọ́n ti fún un.
Olúwa ṣeun. Praise the Lord. Praise the living Jesus.
Hallelujah.
Thank you, Father. Thank you, Jesus. Olúwa ṣeun.
Wọ́n ní kí n mú wá o pé ẹni tó bá dúpẹ́ àná á rí mi gbà, àti wípé kí ogun ayé èṣù àtẹ̀ṣẹ̀ kó má lè já contract yẹn gbà lọ́wọ́ ẹ̀. Mo tún fẹ́ kẹ́ túbọ̀ bá wa múra sádùúrà, ìyẹn mo ṣe ní kí n mú wá.
Ìyá ìwé. Torí bí kì í ṣe pé Olúwa kọ́lé náà, kọ́lékọ́lé ń ṣe lásán. Eléyìí tó ti bọ́ sí wọn lọ́wọ́.
Hallelujah.
Ẹ wọ ẹ wọ ẹ fọ̀rọ̀ kọ́lékọ́lé lẹ o. Evangelist bí n pé pásítọ̀ ìbílẹ̀ wa iye ìwé mo kí yín o.
Pẹ̀lẹ́.
Mo kí yín, mo kí yín gan ni o. Ẹ wọ àti ní problem ṣọ́ọ̀ṣì yìí o. Àti ní problem, èmi àti yín ti ní problem.
Kí ló ṣẹlẹ̀?
Ṣebí jẹ́jẹ́ lèmi kàn wo àyíká káàkiri. Mo bá bẹ̀rẹ̀ yàn tó bẹ̀rẹ̀ sí pé ògèdè ń bá ògbà. Ta ní fèdè fọ nínú ṣọ́ọ̀ṣì? Ká ní Jésù gangan wá bí ni wọ́n lè sọ̀rọ̀ èdè wọn. Mo wá ògbà jẹ́ kí n focus lẹ́ǹsì mi pé ta ní lo èdè báyìí. Àbí ẹ bọ̀dá kan mi àbí kílẹ̀ pé wọ́n.
Come again.
Ìṣẹ̀lẹ̀ bẹ̀rẹ̀ sí pọ̀fọ́ láti inú shrine.
Báyọ̀ come again.
Ẹ wẹ ẹ one on one ẹ sì ní bọ̀dá kan mi èké.
Ẹ lè ṣe síbẹ̀.
Ẹ wọ bọ̀dá kan mi ó bẹ̀rẹ̀ sí pọ̀fọ́. Kí ni gbogbo yìí o? Láì sàbìjà, láì ṣèbàdé yìí olóró, kí ni gbogbo eléyìí?
Jesus Christ. Brother Komi, what is this? Ẹ má bínú, báwo lẹ ṣe jókòó ẹ̀ àti pé kí ni eléyìí tó wà níwájú yín? Pastor,
Wo bí èwo gan ló fẹ́ kí n dá ọ lóhùn ní gbogbo ohun tó béèrè yìí?
méjèèjì.
Méjèèjì.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà kò sí ti ń dá ọ lóhùn ní gbogbo rẹ̀. Nítorí láti ọjọ́ tí èmi ti ń béèrè lọ́wọ́ yín wípé bàbá yín tẹ́ ẹ mọ́ ń pariwo òun, ibo gan lẹ gbé pamọ́ sí, níbo gan ló wà, báwo ló ṣe jẹ́ àti báwo lẹ sì mọ́ ń bọ́, ó ò fìgbà kan dá mi lóhùn rí. Àmọ́ bí mo ti wà yìí, mo ti wá gbà ká mú wípé tí bàbá yín ò bá lè gbè mí, kó ṣe mí bó ṣe bá mi.
Ẹ wá ẹ dúró, bàbá tí yín dà?
Bàbá tèmi ní bẹ́ẹ̀ bí. Nítorí wípé bàbá tí yín tí ẹ̀ ń sọ yẹn, èmi ò mọ bágbára rẹ̀ ṣe tó, àmọ́ bàbá tèmi tí ń bẹ ní àyín, mo mọ bó ṣe tó, mo mọ ibi tó kù sí, tó jẹ́ wípé pẹ̀lú agbára tí ń bẹ níwájú mi yìí, tí mo bá fẹ́ kí àrá sán yóò sùn, tí mo bá fẹ́ kí ọ̀sán ó dòru yóò sì dòru.
Ta ló pa ní?
Pastor.
Tí mo bá fẹ́ kí ìjì jà, ìjì yóò sì jà.
Ní orúkọ Jésù! Mo wá pa á láṣẹ ní ti orí ọmọ aláṣẹ lèmi ṣe. Torí Bíbélì ní ẹ̀rù yóò bá àwọn àjòjì ẹ̀mí, wọ́n sì fi ìbẹ̀rù bojo sá jáde níbi kan lọ́ fi wọn. Gbogbo ẹ̀yin àjòjì ẹ̀mí, ó yẹ ẹ dáwọ́ dúró, ìjì dúró. Pásítọ̀ Òkèlè, ibo lẹ wà? Ẹ bá mi ṣí ìwé Jòhánù.
Ẹ jọ torí Ọlọ́run sẹ́mi kò sí ìwé Jòhánù kankan lọ́wọ́ mi bí mo ti wà yìí o. Ìwé Jùmínù ló wà mí o. Só ti yé mi ò ráyè ẹ mọ̀ pé mi bóyá báìbù wà lọ́wọ́ yìí ẹ ká ẹ sí fúnra yín kẹ́ka o.
Mo wá pa á láṣẹ gbogbo agbára òkùnkùn tí ń bẹ ní inú ìwé yìí kí ó jáde.
Tọ́yà! Tí o bá fọwọ́ kan, iná ò jù ọ́.
Mo sì rìn lónìí, mi sì fẹ́ wá ṣọ́ọ̀ṣì lónìí o, ìfẹ́ wà o.
Tí o bá ka nǹkan ẹyọ kan tí ń bẹ́nu tó wà nílẹ̀ yìí, ó dẹni àná.
Ìyẹn èmi náà, òkùnkùn ní ìwọ, ìmọ́lẹ̀ sì ni èmi. Òkùnkùn ò lè borí ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ ló máa borí òkùnkùn. Mo pa láṣẹ gbogbo ẹ̀mí èṣù tó wà nínú ìwé kó jáde ní orúkọ Jésù. Praise the Lord.
Hallelujah o. Hallelujah.
Orúkọ Jésù Kristi. Ah, dájúdájú kò sí agbára tó ju agbára Jésù Kristi lọ. Kò sí ogun tó lè borí ogun Ọlọ́run wa. We are serving the living God. Praise the Lord. Praise the living Jesus. Orúkọ Jésù ló wà nínú ìwé yìí. Ṣẹ́rí, mo ṣe fi ń tàn yín, brother kan. Mo fi ń tàn yín.
Yé kí ọ pé.
Jésù Kristi ló kọ síbẹ̀. Jesus Christ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé ẹ ti wá rí pé kò sí agbára kágbára kankan, kò sí agbára òkùnkùn kankan tó lè borí agbára Ọlọ́run wa tá à ń sìn.
Yeshua ní bẹ nínú ìwé ìyá àṣegbé. Yeshua.
Bẹ́ẹ̀ ni.
Òun ní bẹ nínú ìwé ìyá àṣegbé.
Kábíyèsí Elédùmarè. Ọba tó lè ní kí ìjì dá tí ó sì dá.
Kábíyèsí.
Ọba tó ní kí òjò rọ̀ ó sì rọ̀. Ṣé wá rí báyìí? Wọ́n ní kẹ́ má ṣí ìwé yìí láti ọjọ́ yìí. Ìyá àṣegbé tó ní kẹ́ má ṣí ìwé yìí, ó ń tàn yín lásán ni. Torí inú òkùnkùn lẹ wà, kò dẹ̀ fẹ́ fi yín sínú ìmọ́lẹ̀. Ó mọ̀ pé ọjọ́ tẹ́ bá ti lè ṣíwèé, tẹ́ bá ti rí orúkọ Jésù Kristi ọba tá kì í pè jẹ́rìí rọ́, ẹ máa di ẹni tó ní ìgbàlà. Àbí kí ni mo sọ? Ó wá sọ yín sí inú òkùnkùn. Ẹ̀yin náà wá rò pé ìwé tẹ́ gbé lọ́wọ́ lásán yìí òun ni agbára yín. Kò sí agbára kankan níbi kankan tó kọjá agbára Ọlọ́run táwa ń sìn. Ọba tó fi ọ̀run ṣe bùgbé tó wá fi ayé ṣàpótí ìtìsẹ̀ alágbádá iná. Pásítọ̀ Òkèlè, ṣé àti wá tẹ èṣù mọ́lẹ̀ báyìí? Praise the living Jesus!
Evangelist Bímpé, Pastor, ṣé ẹ rántí àlá yẹn? Àlá tó ti ń yọ mí lẹ́nu fún ọ̀pọ̀lọpọ̀ ọdún yẹn. Mo sọ fún yín pé recent times pé mo ti ń rí ẹni yẹn bọ̀ mi ò rójú ẹ̀. Ọmọkùnrin ni. Kànmí yìí ni mo rí inú àlá yẹn.
Brother Kànmí.
Bọ̀ nǹkan tó ń wá ni mi ò wá mọ̀ o. Kí ni mo ta fún ẹ?
Bẹ́ẹ̀ni.
Mo rí brother Kànmí. Brother Kànmí. Farahàn mi tán. Nǹkan tí mò ń rí yìí ò yé mi Ọlọ́run. Ṣí mi lójú ẹ̀mí. Jẹ́ kó yé nǹkan tí mò ń rí yìí, jẹ́ kó yé mi. Farahàn mi tán Olúwa. Lórúkọ Jésù Kristi Olúwa. Kí ni mo ta fún ẹ?
Bẹ́ẹ̀ni.
Mo ni mo ti pàdé èṣù.
Kò yé yín, ẹ sì lẹ́ẹ̀mọ̀ nǹkan tẹ́ ń sọ, bọ́dá Kànmí.
Ẹ dúró. Ẹ lẹ́yà wa, ẹ jọ̀ọ́ ṣé Lásùnkànmí wà lọ́dọ̀ yín? Súnkànmí. Sórí pé ò kì í ṣe ọmọ dáadáa. Nígbà tí mo jáde lọ, tí mo ní mi gbọ́dọ̀ má bẹ̀ẹ́ lé, o tún wá lọ tán, o wá múlẹ̀kùn, ó ti o mú kọ́kọ́rọ́ dání. Mo ti dé, kò síbi tí mi ti wẹ̀ dé ládùúgbò. Kí ló ń ṣe ẹ́? Bí tẹ́ ọba fọmọ èèyàn sí lọmọ máa ń wà. Mo ní pé mo ń lọ, mo ń bọ̀, o lè wá tì mí mọ́ta, o mú kọ́kọ́rọ́ dání. Mo ti lè tìbí tí mo ń lọ sí. Irú nọ́nsẹ̀nsì ò nìyẹn? Kó máa ṣe nǹkan tó máa bíyàn nù ṣá. Rí síwájú bí mo ṣe ń wọ ẹ̀yìn. Kàn mí. Kàn mí. Kàn mí.
Kàn mí ni o. Ẹ brother Kànmí ni jàre.
Kànmí mi tó sọnù.
Àjẹgbé, ọmọ ìyá àṣegbé. Àjẹgbé, ọmọ ìyá àṣegbé. Ẹni tó bá kọ́ lè mọ̀ pé iná ń jó ògiri òsánì. Ẹni tó bá kọ́ lè mọ̀ pé iná ń jó ògiri òsánì. Àjẹgbé, òkàrẹ́